Òrékè, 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 òrékè lẹ́wà. Ta ló mọ̀jú ẹ̀ kó bá ń sọ fún pé this life na jẹ́jẹ́. If you no do life jẹ́jẹ́, you go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ. Aha. Girl, me I know say you fine. Òrékelẹ́ kí ìbàdí àràn òrékelẹ́ wà lọ́mọ. Ṣùgbọ́n bákọ́ bá ti pọ̀ jù, báfíjú bá ti pọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀ máa sọ ayé. Ìlẹ̀kẹ̀ má máa já síta jọ, ó tún nílẹ̀kẹ̀ má máa já sílé. Ṣèbí ibì kan ló máa já sí, tó bá lọ já síbi tí ò ṣe é kó. Ayé á fi yọ́ ṣe yẹ̀yẹ́, ayé á fi yọ́ ṣe ẹ̀sín. Bákan obìnrin bá ti pọ̀ jù, ayé á máa retí ibi tó máa já sí, ayé á máa ṣọ́ni tó máa padà bá lọ. Bèbí yìí yóò dẹ̀ rọra, bèbí yìí yóò dẹ̀ ṣe jẹ́jẹ́, kó má lọ já sọ́wọ́ di tí yóò dá. Kẹ́sì má bá a pọ̀ jù, kó má bá wọṣọ ẹ̀sìn. Make ṣàkàrà no go end o. Jẹ́jẹ́, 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 jẹ́jẹ́.
Hello. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn dúró pé mi ti ń bọ̀ nsìn. Ẹ jọ̀ọ́, ẹ ní kán má lọ. Ah, wọ́n ti lọ, ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé. Ah, òrékè. Ṣéèyàn lè sọ pé lórí burúkú ẹ̀dá lọmọbìnrin yìí? Ẹ́ kéèyàn tó máa gbé stúdù lọ sí bedroom kó dáa. Èèyàn kó kàn fi títí ó fi ń kó bá wa tó kù ni. Ah, òrékè kò lè dáa fún ọmọbìnrin yìí. Jẹ́ ń gbé.
Wọ́n bá ẹ sọ olóòní gbà, kí ló ní, kí ló kọ́, kí ló rànà? Tí jígí bá ń tàn ẹ́, kó má tan ra rẹ̀. Tí mírọ̀ bá ń tàn ẹ́, má tan ra rẹ̀. Ìwọ nìkan kọ́ lọmọge tó fine, àìmọye ẹni tó fine jù ẹ lọ.
Ẹ káàárọ̀.
Ah, bàbá Akim, ẹ káàárọ̀.
Ta ló ń wẹ̀?
Òrékè ló wà níléèwẹ̀ látàárọ̀ o.
Látàárọ̀.
Òrékè kú ló ń wẹ̀.
Ẹni tó bá ní nǹkan ṣe kò gbọdọ̀ dúró dòrékè o. Ẹ̀wẹ̀ mi lọ́n tèmi.
Ikùn jọ, má jẹ́ káyé lọ bá ẹ fi kún jàre. Fúnra ẹni brain, ṣe bí ọmọ gidi, rẹra ẹ sílẹ̀, ṣe bí ọmọ tó gbẹ̀kọ́. Òrékè lẹ́wà, bá mọ̀ràn mi. Jẹ́jẹ́, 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 jẹ́jẹ́. Òrékè, òrékè.
Ọlọ́run kúkú ṣe, èmi kú lókàn, ìgbàkúgbà tó bá ń kó jáde bí ti máa dóde náà rè.
Láìsí pé èèyàn fẹ́ dóyìnbó látàárọ̀.
Pé this life na jẹ́jẹ́. If you no do life jẹ́jẹ́, you go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ.
Àǹtí mi, ṣé ti ṣetán?
Mo kàn ṣe, mo ń blend powder mi ni.
Ok, tẹ́ bá ti ṣetán, ẹ jọ̀ọ́, excuse me.
Ó ti ya wèrè finally o. Ah, ah. Orí ẹ̀ ti yí tán pátápátá ṣá. Kí mi excuse ẹ, ìwọ fẹ́ dress up? No, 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 no. Jọ, kí ló special ní ara ẹ tí kò sí lára mi? Ṣé tiwájú ẹ ló wú ju tèmi lọ ni, àbí tẹ̀yìn ẹ ló yọ ju tèmi lọ? Kí ni nǹkan tó unique lára ẹ gan-an? Ṣó fine jù mí lọ ni? Ah, ẹ máa wo idiot kẹ. Mo dẹ̀ máa ń ṣe, mo dẹ̀ máa ń gbà fún ẹ, máa wò pé àgbà máa ń gbà ní ọmọdé ni ẹ. Ó wá fẹ́ sọ di everyday thing. Kémi bọ́ta mi bí mo ti ń ṣe make up tí mi ò tí ì múra tán, tí mò ń bá tèmi lọ kí n bọ́ta fún ẹ, wọ́n fẹ́ múra.
Àǹtí mi, ẹ ṣe mọ̀ pé ọmọ kékeré ṣì lèmi. Ẹ̀yin ti dàgbà náà, body yín ti wà outdated.
Kò lè ní dáa fún ẹ, ò ní kú pé.
Èmi ní body mi wà outdated. Ẹ́ jọ, kí ni nǹkan tó special lára skin ẹ̀ ò ṣí iná? Ó dàbẹ̀ pé orúkọ tó ń jẹ ẹ̀gọ́ orúkọ yẹn ń tàn ẹ́ torí pọ́n ti ń pè ẹ́ lórèké. Ó stupid gan ṣá. Máa jẹ́ sí ọ̀rọ̀ máa jẹ́ sí ọ̀rọ̀ ṣe máa wọ idiot kẹ́ náà.
Pé this life na jẹ́jẹ́. If you no do life jẹ́jẹ́, you go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ.
Àwọn ọlọ́kadà yóò tiẹ̀ dúró báyẹn.
Bẹ́bẹ́ yóò.
Ah, èmi bẹ̀bẹ̀ yóò.
Báwo ni? Ibo ló dànù òrùn yìí?
Èmi bẹ̀bẹ̀ yóò. Anyway, ìyẹn kọ́ ni issue, ọ̀nà wa ò papọ̀ ṣẹ́gbọ́n.
Ẹ òrùn yìí pọ̀ náà, jẹ́ kí n help ministry ẹ̀, jẹ́ n sì gbé ẹ débi tó ń lọ.
Kí ló kàn yín pẹ̀lú pọ́nà wa ò papọ̀? Èmi ò kí ń wọrú àwọn mọ́tò báyìí. No.
Camry mà ní Big Daddy.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí mọ́tò àbí Venza. Mọ́tò méjì lèmi mọ̀ tó yìnbó ṣe. Benz and nothing. Ara wọn nothing lélẹ́yìí belongs to, so I don't enter this kind of car here.
Ní mọ́tò yìí. Ah, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé inú òrùn ló wà? Ọlọ́run má jò padà sínú ọjà náà mọ̀, bó ṣe rí, bó ṣe ń làágùn.
Kí ló kàn yín? Ẹ máa lọ.
Òun fakọ sí, ó máa sí Lẹ́kì.
O máa wà àwọn ṣàwáwú ẹ̀, ṣé mi gbogbo nǹkan tí mo tò sára yìí o lè rà?
Ẹ̀ẹ́n,
Ìwọ tó dáwó jọ ra mọ́tò.
ẹ gbà wá. Pẹ̀lú báyìí náà.
Níbo làwọn ọlọ́kadà yìí wà báyìí? Bike, bike, igbó ṣeré, igbó ṣeré.
Ẹ jókòó.
Èló ni?
Ẹ 500.
Ẹ má worry, orí yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa lọ. Yé, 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 mo ti jókòó.
Tẹ́tí jókòó.
Ẹ ṣé gan.
Ọdún mú bọ̀. Ẹ mú yùn mi o.
Ah, Uncle Ṣèyí, ẹ káàsán sir.
Orékelẹ́wà.
Yes, sir.
Orékelẹ́wà tèmi nìkan.
Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ńkọ́?
Ó fine gan o.
Thank you.
Ó dàbẹ̀ ni pé weekend lọ́lọ́run dá ẹ̀. Royal Beat ló tún lò.
Ẹ jọ̀ọ́, ẹnì ńkọ́?
Àbúrò mi àbí?
Yes.
Ó wà, oh sorry. Ó ti jáde, ó ti jáde.
But mo pàdé neighbor yín sí tán ló wà nílé náà.
Neighbor mi sọ pé ó wà ní.
Yes.
Ọkùnrin ló sọ bí àbúrò
Obìnrin lẹ́ni yẹn.
kò ní làákàyè ni. Torí tó bá ní làákàyè ni á mọ̀ èkó ti jáde.
Alright. So, ṣé mo lè jókòó dè?
Gbà mí, mo lè fi ẹ́ síta.
Thank you.
Òrékè ọmọ tó fine. Àfi bó dẹ̀ ṣe sọ pé ò jẹ́ tó mú báyìí.
Oh, okay. Thank you.
Oṣù.
Yes.
Ṣé o ń gbádùn program tó wò?
Yeah, mo like it.
Ah, eléyìí tí ẹ ṣì wá ń bì. Kínní ó wọ́n gan-an. Lórí bí mo ti rà náà, ṣé Spain ni àbí Italy? Oh, Italy mo ti rà gbà yẹn. Tá a bá ṣí euro yẹn sí Nigeria money, a máa lọ sí bíi ₦720,000 ni mo rà bó ṣe wà yìí. Ọ̀nà. TV tó wò yìí, o rí picture ẹ̀ ni 1.4 ni mo rà. Ọ̀nà. Anyway, gbogbo yẹn ti ẹ̀kọ́ lómi. Sórí nígbà míì ọ̀rọ̀ máa ń wà kò ní sáyé àti sọ. Ìgbà mi dẹ̀kẹ̀rẹ̀ èèyàn máa free, èèyàn ní nǹkan kan téèyàn ṣe, àmọ́ kò ní sọ̀rọ̀ ńlẹ̀ téèyàn fẹ́ sọ. Àwọn Yorùbá dẹ̀ sọ wọ́n ní ọ̀rọ̀ ò nílé. Wọn mo ṣe rò pé bó ṣe wà ń bí tèmi wà ń bí nsìn kò sọ̀rọ̀ ẹ̀ ń bí pé kí n sáré sí opportunity yẹn láti sọ nǹkan tó wà lórí ẹ̀mí mi tó yẹ pé ti wà lórí ẹ̀mí mi láti ọjọ́ tí mo ti láti day one àti ti rí ẹ báyìí ló ti wà lórí ẹ̀mí mi, kí n sáré fi opportunity kí n fi sọ fún ẹ.
Uncle Ṣèyí, bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí, I am 25 years old.
Oh, that's nice. Díẹ̀ náà mo fi jù ẹ lọ.
And mo ti ní experience oríṣiríṣi. So tí mo wá sọ fún yín pé ibi tí ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ kò yé mi, irọ́ ni mo pa fún yín.
Ó ti yẹ.
But I wouldn't want you to say it.
Kí ló dé? Why?
Because ẹ jẹ́ ẹni tí mo respect gan-an. And mi ní fẹ́ wà rude sí yín in any way. Please don't say it.
Ṣé tó bá jẹ́ ti rudeness yẹn ni kò sígbà tó ní padà rude sí mi. Kò sí nǹkan kan tó wà ní kéèyàn rude sí yàn.
Àìmọye téèyàn mọ̀ rí tó máa rude sí on the street, kí ni àwọn máa ṣe sí? Bọ̀bọ́ kan wà ládùúgbò àṣà ló ń pè, mo kàn advice ẹ̀ lásán ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rude sí mi. Kí ni mo ṣe sí? Sí mi nílùú náà, àbí? So ó ṣe máa padà rude sí mi. Sórí, baby, I love you. Sórí, mo nífẹ̀ẹ́, má dẹ̀ tọ́jú ẹ̀. Sórí, tó bá jẹ́ tówó ni, ìyẹn kéré. Bí àwọn èèyàn mọ̀ mí, mi ìmọ̀lá tó wó kọ. Ọlọ́run bá ń gbọ́, wọ́n kàn sọ fún mi pé you are mine, Ọlọ́run bá ń gbọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, òrèké Ọlọ́run gbọ́. Mo tẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ o. Má bínú, ṣé ní ìdílé yín, bóyá ìdílé ìyá ni àbí ìdílé bàbá, ẹ máa ń jọba?
No, mi wá láti ìdílé ọba.
Ẹ ń jọba. Ẹ bóyá ẹ ń jẹ oyè, bóyá bí ọ̀tún lẹ ti jẹ rí ni o. Kò mí kó jẹ́wọ́, ó lè jẹ́ àwọn bàbá bàbá nǹkan kan àbí ìyálóde àbí nǹkan kan.
Àtọ́.
Ẹ dá ẹgbẹ́ kò yẹ. Ẹ sórí nígboro, obìnrin tó bá lo bíìdì olóyè ni. Èyí tí ó bá lò lẹ̀kẹ̀ aráàlú lásán ni. Let me just feel it. Ibi tó máa ń lò sí rè.
Are you stupid? Ó ní ìranu lẹ́pẹ̀ mí ni. What nonsense is this?
Orí kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
So, ó wà láround.
Mo wà nílé, mo wà nílé látẹ̀kàn.
Plan work ni àbí? It's okay.
Plan work ní kíni?
Ó ti yé mi. Ah! No, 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 no.
Plan work ní kíni? Kí ló ṣẹlẹ̀? Ah, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, kí lẹ ṣe fọ́mọ yẹn? Kí lẹ ṣe fóòrèké náà?
Kí mo ṣe fún bíi ti báwo? Ṣé mi sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo like ẹ ni?
Ah, ṣé kìí ṣe pé ẹ ti lọ ask ọmọ yẹn out?
Kí ló dé?
Ẹ sọ fún pé ẹ like ẹ.
Of course.
Ah, kí ló tẹ ṣe bẹ́ẹ̀ yẹn náà? Kí ló tẹ máa ṣe bẹ́ẹ̀ wọ́n yàn lárúkọ bẹ́ẹ̀ yẹn náà? Mo ṣàwọ̀ pé kí ló tẹ sọ pé kí n máa wá passport wèrè kiri? Ṣé ẹ̀yin tẹ máa ń tọ́jú nǹkan yín dáadáa? Ṣé ẹ̀ tí ní mo bí tẹ́ fi nǹkan yín sí ni? Ẹ wá dọ́gbọ́n tọ̀ mí sínú ilé kí n má lè mọ̀ pé ọmọ yẹn ti wọlé.
Dono dono kò ń like kí ọkùnrin máa toast òun. Ṣé lákìrìbó tó ni?
Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀, kò ọmọ wà mí wálé, ẹ̀rẹ̀ kí mọ́lẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní toast ẹ̀. Ah, kò like nǹkan tó bá fẹ́ ló máa ń choose, kò like èèyàn máa ọmọ yẹn bàjẹ́ gan-an, ló máa disrespect yín náà o.
Ok, I see. Ṣòrí ní tí mo kàn fẹ́ sọ fún ẹ ní pé ọlá àti ẹ ló jẹ o.
Ẹ jọ, kí lẹ bá ṣe?
Dúró, ìwọ tó já àbúrò mi, ṣé o mọ̀ bí ṣe máa náwó fún ẹ ni? Ṣé o mọ̀ bí ṣe máa ń yàwó ni mo á fẹ́ náwó fún? O tiẹ̀ tó wá jẹ́ ọ̀rẹ́ àbúrò mi lásán, ó ń ṣakọ, àbí ẹ̀kọ́? Anyway, kò sí wàhálà.
Ah, ọmọ yẹn wo mo ṣe mistake gan. Wàláì, ó ṣe mistake. Ẹ mọ nǹkan tó yẹ kó ṣe fún yín. Ó yẹ kó bù yín jẹ nítorí tó bá jẹ́ mi, nǹkan tí mo máa ṣe nìyẹn. Mo máa yá yín jẹ ni.
Dúró.
Torí ọmọ wà mí wá, ẹ má mọ ẹ kì mọ́lẹ̀, ẹ ń tòsí ẹ. Ṣẹ́yìn ló wá wà ní.
Má bínú, má bínú, torí òun sọ̀rọ̀ sí ẹni bá wà sí tó ń gbọ́ sí wá bẹ́ẹ̀ pé kínní. Ṣé òun lálá kọ̀ọ̀kan ni? Ṣé àìmọye ọ̀rẹ́ ẹ̀ tó fáìn tó ti wá bí tí tó ti mú pàṣílẹ̀ tó ti gbogbo tibí ti lọ ni?
Ẹlẹ́yinjú ẹgẹ́, apọ́nbépo rẹ̀ abẹ̀fẹ́ ọ̀kìn, ìbàdí àràn òrékelẹ̀ wà lọ́wọ́. Ṣùgbọ́n bákọ́ bá ti pọ̀ jù,
Rékè,
bàfíjù bá ti pọ̀ jù,
bí aṣọ wọn kò wá jẹun
ẹ máa sọ ayé.
Àǹtí mi, oúnjẹ ilé ilẹ̀ ní kémi wá jẹ.
o.
Èyí tó yẹ kó mo rí gbà tẹ́ ń ṣe video call, gbà tẹ́ ń sin oúnjẹ yìí, tẹ́ ń ṣe ọ̀rẹ́ mi o, wo kitchen mo wà ó sí o, look at this, look at that. Yẹ pé saliva yìí ṣe lọ drop sínú oúnjẹ yẹn. And aside that, mo tún lọ rí ìgbà tí ẹ fẹ́ fi ọbẹ̀ sí oúnjẹ yẹn, though you were carried away. Bó ti ya ṣokòrò tó lọ fi lọ sí toilet lọ́jọ́ kan, ìṣe ilé ló fi bomi, ẹ wá mistakenly dà sínú ọbẹ̀ yẹn. Though you were carried away because ẹ ń ṣe fídíò kan lọ́wọ́, oúnjẹ yẹn ní kémi wá jẹ. I can't eat such. No.
Ṣó wa ókè ṣá? Kò ṣọ́ pé o sick? Ṣó normal? Èmi ló sọ pé torí pé mò ń dáná, mi ò lè receive call ọ̀rẹ́ mi, mi ò lè ṣe video call. So torí pé mo wá ń sọ̀rọ̀ yẹn, saliva tèmi ti jábọ́ sínú oúnjẹ, so ìwọ ò lè jẹ. Ah, wà wọ́n gbá dọ́gba lórí ẹ̀ ni, wọ́n gbá work up lórí ẹ̀ ni. Social media tó máa ń jókòó sí látàárọ̀ dálẹ́ yẹn, ó ti ń affect sense of reasoning ẹ̀. You are now living a fake life, right? You can't live like a normal human being. Ṣé oúnjẹ kọ́ la ti tẹ́lẹ̀ ni? Ṣé ò kí ń jẹ oúnjẹ yìí tẹ́lẹ̀?
Hey, but ìgbà tá a fi jọ ń jẹ yẹn, ẹ ṣe video call, ètò ẹni kò já síbẹ̀ ni a ṣe jọ ń jẹ. But you see, I saw it. As in, mo rí ìgbà tó drop síbẹ̀. I saw it. Okay, tí bá ń get me wrong, ẹ jẹ́ kí n excuse yín, but mo mọ̀ nǹkan tí mo rí ṣá. I know what I.
Get out! Get out! Idiot! Nuisance! Ẹ wá,
This life na jẹ́jẹ́.
ọmọ yóò ná màmá.
You no do life jẹ́jẹ́.
Hey!
Yakata. If you fall,
Tó sọ yìí sí, ó ti tó bí ìgbà wo?
Bíi 4-5 days ago ni. Bó tiẹ̀ ṣe wà yẹn gan, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti pè títí títí, kò gbé call mi. Even gan, ó ti block mi ní gbogbo social media pátápátá, ó ti unfollow mi. Mi ò mọ nǹkan tí mo ṣe fún un.
Kò dẹ̀ ní nǹkan kan ò ṣẹlẹ̀ rí. Kò possible kí nǹkan kan máa ṣẹlẹ̀ kó kàn déédéé block ẹ. I mean, there must have been an action for a reaction to occur.
Nǹkan tí mo notice ni pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín òun àti bọ̀dá mi ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn because àwọn méjèèjì ni mo ti bẹ̀rẹ̀. Wọn ò dá mi lóhùn. Nǹkan tó sọ fún mi ni pé òun like, òun fẹ́ ask her out. Mo dẹ̀ sọ fún wọn, mo ní à, orí kí òun ṣe obìnrin tẹ máa lọ ask her out bẹ́ẹ̀ yẹn. Òun ló máa ń choose ọkọ ẹ̀ fúnra rẹ̀, anybody ò lè choose ọkùnrin fún un. Mo dẹ̀ bá wọn sọ. Di sín bí mo ṣe wà yìí, mi ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti Òrékè.
Ó lè mọ. Ṣe bá lábòsí ni ẹ. I called you before I left the house. Ó sọ fún mi pé wà ń lé. Mo wá délé yín for good 30 minutes. Ó yọjú sí mi. Àfìgbà tẹ́gbẹ́ bẹ̀rẹ̀ sí ní harass mi wá. Ó wá dé ibà wá bẹ̀rẹ̀ sí ní sọ story pé ó mọ ìdí kankan lé.
Mi ò lè mọ Òrékè. Òun náà ló rán mi ṣe pé kí lọ máa bá wọn wá passport. Mo ṣàlàyé fún ẹ, ó dẹ̀ fẹ́ gbọ́kọ̀ tí mò ń sọ ń jọ ẹ. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín gangan. Mo mọ̀ pé ọkùnrin tó bá máa fẹ́ ẹ báyìí, ah, ó gbọ́dọ̀ níṣẹ́ ńlá láti ṣe because èmi ò mọ reason tó ṣe máa sọ pé ọkùnrin báyìí ló fẹ́, ọkùnrin báyìí ló fẹ́. Anyway, tẹ̀gbọ́n mi àbọ̀ wá bá lọ wọn because tí mo yẹn lọ lè mú lọ bá wọn jà ni. Because mi mọ reason tó ṣe máa sọ pé ọ̀run ask out tí mo dẹ̀ ti ṣàlàyé irú èèyàn tó jẹ́ fún wọn.
Ẹ Ẹniọlá tiẹ̀ dúró náà tiẹ̀ torí ẹjọ́ ò kì í jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dá. Òrékè, àbúrò mi tó lẹ́wà, jọ torí Ọlọ́run.
Yes, sis.
Irú ọkùnrin wo gan-an ló fẹ́? Torí bọ̀dà Ṣèyí tá à ń sọ yìí nísìnyìí, ẹni lówó lọ́wọ́, ó dùn wò, ó dá lọ́kùnrin. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọkùnrin alálùbáríkà, ọkùnrin tí obìnrin fi ń tọrọ ọkùnrin, bọ̀dà Ṣèyí ó ní gbogbo qualities yìí, òun ni wọ́n wá rí tí wọ́n sọ pé o ò fẹ́. I mean, jọ torí Ọlọ́run, irú ọkùnrin wo gangan ló fẹ́, Òrékè?
Thank you, sis. Mi ò lè go for anything middle level at all. I hate them with passion. Mi ò like wọn rárá rárá. Tí màá bá fẹ́ yàn, wọ́n fẹ́ ni tó lówó bíi Dangote àbí tó lówó bíi Ọ̀tẹ́dọ́lá. Mi ò lè fẹ́ ni tí ó wà ní middle level at all. Tí mi ò bá lè achieve aim mi ní higher level, I will go to the lowest level. At least, màá lè máa control ẹ̀. Màá mọ̀ pé kò lówó. Àjọ máa manage. I understand mi tí bá ní kó bá mi gbé gbá bá mi gbé. Tí bá ní kó bá mi gbá wá bá mi gbé. Màá lè máa control ẹ̀. I can't just go for anything middle. I hate them. It's out the wall. I just hate them.
Òrékè.
Yes, baby.
Òrékè.
Yes, love.
Sọmọ pé ọ̀rọ̀ onílé àkókò ló ní. Mo ń ro nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń dùn mí lọ́kàn, sísìn bá mi lọ́kàn jẹ́, tí wọ́n bá sì wí yóò ó lè dàbí nǹkan. Látijọ́ yìí mo kàn ń wò pé ṣé kò tí ì tó àsìkò tó yẹ kó mú mi lọ sí ilé ọ̀dọ̀ yín ni, kó o lọ fi mí hàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ká ṣe gbogbo tó yẹ ká ṣe kí ayanjú rẹ̀ kí ìwọ̀n kó ń bẹ̀ ọmọ kan tá a bá filẹ̀ lẹ̀ ní ewúrẹ́ tó.
Mo mọ̀ pé ìfẹ́ tó ní sí mi ló jẹ́ kí ìwọ náà fẹ́ mọ àwọn èèyàn mi. But nǹkan kan tí mo fẹ́ kó wà rest assured ni pé a kì í gbà kàtà lọ́wọ́ akitì. Kò sẹ́ni tó lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. I'm yours. Nǹkan tó ti jà jù ni pé èmi àti ẹ nífẹ̀ẹ́ ara wa. Ó ti yẹ, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà nífẹ̀ẹ́ mi. So, but notwithstanding, máa introduce ẹ sí sister mi, at least in fact introduce ẹ, ọkàn àṣà àbálẹ̀.
Tó bá jẹ́ pé ọ̀fẹ́ fi mìíràn àǹtí rẹ̀, èyí náà ó ti ń dùn mọ́ mi nínú bọ̀ díẹ̀díẹ̀. Àmọ́ ṣé tí mò ń sọ yìí, àmọ́ ṣé tí tó ń sọ yìí só dénú rẹ̀?
Why not? Ṣé màmá deceive ẹni tí mo love jù láyé yìí ni? I can't deceive you, very sure.
Are you sure?
Baby, mo ti máa ń correct ẹ, màmá sọ pé are you sure?
Are you sure?
Are you sure? Say it. Are you sure?
Are you sure?
Àǹtí mi, Ìṣọ̀lá mi lè.
Àbí?
Ọkọ àfẹ́sọ́nà mi tí mo ní máa mú wá.
Iyọ̀ ayé rẹ̀.
Yeah. Once again.
Ọmọ yìí, ọlọ́mọdé ọmọ yìí, kábúrò yìí ó fìfẹ́ pa mí. Lẹ́kùnrẹ́rẹ́, ó kọ́ mi ní Ìsọ̀lá Alákàngúdù. Ogun ọjà sóbòdì péńpé láṣọ eṣinṣin. Àgùntàn ṣéwì láàyè. Bí yẹn bá dánrú ẹ̀ wò, ọmọ ẹranko dáná rú. N ò yí sí lọkùnrin, mo burú gan bí èpè àjẹnu.
And lest I forget, òun ní gbákejì ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni.
Let me get you straight. O mean pé àwọn ní ADC, right?
Ẹ jọ, ẹ má mú ọ̀rọ̀ olóṣèlú débi. Èmi ẹ ṣe APC o. Ìkódà gan PDP lè máa ṣe.
No, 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 mi ò sọ pé olóṣèlú ni, like security ní government house.
No.
Bẹ́ẹ̀ kọ́, ọlọ́dẹ àdúgbò sọ́ọ̀sì yé yín, ọlọ́dẹ àdúgbò lè mi fìgìláńtẹ́.
Mo gbé, mo dáràn.
Mo ṣe wà yìí o, ẹ lè má fojú èèyàn lásán wò mí o. Tí má dẹnu sẹ́mi tán, ọkùnrin mẹ́ta ni mí. Màá sùn sínú ilé báyìí, ẹ sì máa dẹ́rù bara mi. Wọn kún èrí bí ọmọ olè náà ṣe lè ya wèrè tó kò sí bí ọmọ ọba ń ṣe lè sọ ní burúkú tó ládùúgbò nílùú kó lórúkọ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà kálísì náà làǹbò wà ní màá ti mú un. Kálísì náà làǹbò wà báyìí, èmi ni wọ́n mú un. Kó gbé bọ̀, kó kọjú bọ́ sí mi, kó ṣe gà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 . Mímọ̀ wé fúrẹ̀ dànù báyìí ní bígbà tí ọdẹ sí.
Ẹ wá tí mi ṣe wẹ́ ti Mo mọ̀ pé tẹ bá rí pé máa like ẹ̀.
Èmi kọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni.
Very handsome.
Ó dáa. Ẹ má bínú o, but àbúrò mi tèmi mọ̀, Orékè, kò kí ń fẹ́ middle class. Kò fẹ́ kó gbóná kó tutù. Tó bá máa gbóná kó gbóná, tó bá máa tutù kó tutù. Bẹ́yìn dẹ̀ ṣe ń sọ̀rọ̀, yóò dàbẹ̀ pé bọ́ ká má fọ̀rọ̀ gùn ṣá. Òrékè ò like kó fẹ́ni tó bá ń fẹsẹ̀ rìn.
Ọlọ́run ṣe dáadáa fẹ́mi náà.
Wọ́n ní máríwá.
Márúwá.
Máríwá wọn la gbé wá. In fact, tá bá ń jáde, àwọn náà máa ń drive. Wọ́n máa sọ pé kémi jókòó sẹ́yìn.
Márùwá táwọn sì sọ ń pa ẹ̀ tí màá lọ bí iṣẹ́ sẹ́wọ̀n pé sí alẹ́ ní sí ọdẹ mo fi ṣiṣẹ́ láàárọ̀ tí 7 ni mo mọ close kí n tó gba bí iṣẹ́ lọ bí ọ̀sẹ̀ ọdẹ lọ lọ́wọ́ alẹ́ ó ní mo fi ń tọ́jú rẹ̀.
Mo fẹ́ understand yín dáadáa ni o. Ẹ ní àwọn márúwá tó pọ̀ tó máa fi ń ṣiṣẹ́ fún yín, tó máa wá ń deliver owó fún yín, right?
Àní márùwá kan èmi ni mo sì ń wà torí èèyàn ò ṣe jẹ́rìí mẹ́sàn-án àwọn èèyàn yà wèrè gan. Èèyàn mélòó mo fẹ́ bá jà, wọ́n mọ̀ bá wọ́n bá kíni jẹ́ fún fúlùwà rẹ ni.
Ẹ̀yin lẹ ń wa márúwá.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lẹ ní márúwá.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lọ́lọ́run jogún ẹ̀ fún.
Lágbára Ọlọ́run. Ìgbà ní sọmẹ́ntì o, mo gbà ní o, mo rà ní o.
Yes.
Òun náà lẹ fi gbé òrékè lẹ́wà wá.
Bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin ni máa ń jókòó sí.
Àǹtí rẹ̀ fọ́. Ìsọ fún ọ pé àǹtí rẹ̀ ọ̀fọ̀.
Mo fọ́, mo fọ́, mo fọ́.
Èmi kọ́ Ọlọ́run ni. Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ lásìpé.
Ẹ káàbọ̀. Òrékè, jẹ́ kí n rí ẹ. Jẹ́ kí n rí ẹ.
Ẹ fẹ́ rí wa?
No, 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 àbúrò mi mo fẹ́ rí. Jẹ́ kí n rí ẹ.
I'm coming, darling.
Ó Ọlọ́run, Ọlọ́run lórí èlò.
Tell me that you are joking. Sọ fún mi péré ló ń ṣe pé òkan wá pull legs mi ni, because mo mọ àbúrò mi dáadáa. You don't do such. I mean, you don't go for that level. Ìwọ ló sọ fún mi now. Ó ní tó bá máa lówó, kó lówó bíi Dangote, àbọ̀tẹ̀dọ́là, àbí tó bá dẹ̀ máa kúṣẹ̀, kó kúṣẹ̀ bíi church rat. Now tell me, category wo la fẹ́ fi Ọ̀kọ́là sí?
Mo fẹ́ fẹ́ ni now, má ṣe máa wine yín. Àǹtí mi, má get it wrong o. Èyí tó wù ẹ́ kò wù mí. Ṣé bí nǹkan tí gbogbo obìnrin gbàdúrà fún ni pé ká rí ọkùnrin tó máa care fún wa, tó máa love wa, tó máa respect wa? Guy yìí respect mi. Tá bá ń jáde, èmi ni máa ń jókòó sí ẹ̀yìn márúwá tó yẹ kóun lóun máa drive, èmi ni máa jókòó bíi Diona. Ọkùnrin mélòó ló lè ṣe bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní máa sọ pé ẹ wọ́n fẹ́ sọ àwọn dìgbẹ̀wù dání ni o, this and that, you understand? Guy yìí love me.
Which means you've gotten the lowest, right? So, ó wá get lowest yẹn. Irú low life báyìí ló wá lọ fún Ọ̀kọ́là. Wo bó ṣe ń jẹ obì tó ń la gbogbo ẹnu jẹ obì.
Ibi tí mo ti padà rí love ni, àǹtí mi. Ẹ̀yin náà dẹ̀ ní láti bá mi love ẹ̀. Tẹ́ bá love mi, ẹ ní láti fìfẹ́ hàn sí i.
I get it. So ó ti tush bó ṣe ń jẹ obì yẹn.
Káwá nígbà tí mo ṣe pàdé nǹkan. Ó ti ń tush, mo ti ń tush ẹ̀ up. Ó dẹ̀ ti ń try. In fact, he's a fast learner. Ó tètè ń, you know, ó tètè ń pick up. He's ready to learn. Eh?
Look at me very well. Èmi Àyọ̀ká o, tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, mi ò ní gba nuisance yẹn as my in-law. Mi ò ní gba that low life as my in-law. Kò lè work, kò lè work, kò lè ever ever possible.
Àǹtí mi, mo ṣe rí pé mí ní ẹni, but you can't choose for me. Èmi ṣáà ni mo ní life mi. Yes now, ṣé yìí lè fẹ́ bá mi gbé bẹ́ẹ̀ ni?
Má bínú, mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan. Òrékè, Ṣèyí ò dáa.
That? No.
Yínká ò dáa.
It's too short. I can't date him.
Ẹ́
Ó short ju ẹ mọ̀ mo like ọkùnrin tó ga. Jó eléyìí ò ga. You understand? But ibi tí mo ti rí love nìyẹn.
Bíọ́dún ò dáa.
Ah, àǹtí mi, please.
Moses ò dáa. Ẹ́ Dàpọ̀ ò dáa. I mean, I can count on and on and on and on. Tó ti ní kò dáa. Michael náà ò dáa.
Kò sílẹ̀ tó dànù. Ibi tí mo ti rí love ni.
Okay.
Ìṣọlá mi, ọkọ mi, ẹni tó mọ̀ kí obìnrin ṣe.
But o lè gbé Ìṣọ̀lá Ọ̀kọ̀là wá sílé onímárúwá onímárúwá kan ṣoṣo ọlọ́dẹ vigilante wá bá mi as my in-law. It's not going to work. Read my lips.
No. Ẹni tí mo fẹ́ fẹ́ ni and there's nothing you can do. No, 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 you can't stop me, no. Ah, kí ló dé ẹ choose for me now. Ah, ṣé ilẹ̀ fẹ́ fẹ́ mi ni? Kò hàn tó ni.
Ẹ mà gbà mí. I wish pé àwọn parents wa máa ṣì wà alive. Maybe they will. Ẹ mà gbà mí. Ẹ mà gbà mí. Wọ́n ti get reke finally o.
Gbogbo èrò ọkàn mi ni pé wọ́n ó dáná oúnjẹ fún wa bí ìta ṣe fàájì.
No, má worry, má worry. Tàbá délé máa ṣe oúnjẹ fún ẹ.
Ó dàbọ̀.
Oh no, má kí wọn jọ.
Ó dàbọ̀ àǹtí. Wọlé tiẹ̀.
Wo tàbá délé màmá explain fún ẹ pẹ̀lẹ́ ó ti sọ èsì.
Aha. Girl, me, I know say you fine. Òrékelẹ́ wà lọ́mọ. Ẹlẹ́yinjú ẹgẹ́. Apọ́nbépo rẹ̀ bẹ̀fẹ́ ọ̀kìn.
Ah!
Ìbàdí àràn òrékelẹ́ wà lọ́mọ.
Ṣé mò ń lálàá ni?
Ṣùgbọ́n bákọ́ bá ti pọ̀ jù,
Òrékè. Ọ̀kọlà tí ò ní levels.
bàfíjú bá ti pọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀ máa sọ ayé. Ìlẹ̀kẹ̀ má máa já síta jọ, ó tún nílẹ̀kẹ̀ má máa já sílé. Ṣèbí ibì kan ló máa já sí, tó bá lọ já síbi tí yóò ṣe é kó. Ayé á fi yẹ́ ṣe yẹ̀yẹ́, ayé á fi yẹ́ ṣe ẹ̀sín. Bákan obìnrin bá ti pọ̀ jù, ayé á máa retí ibi tó máa já sí. Ayé á máa ṣẹ́ni tó máa padà bá lọ. Bèbí yìí yóò dẹ̀ rọra, bèbí yìí yóò dẹ̀ ṣe jẹ́jẹ́, kó má lọ já sọ́wọ́ di tí yóò dá. Kẹ́sì má bá a pọ̀ jù, kó má bá wọṣọ ẹ̀sìn. Make ṣàkàrà no go end o. Jẹ́jẹ́, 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 jẹ́jẹ́.
Ẹ káàbọ̀. Báwo ni dé yín?
Alhamdulilayi, kú lè jàre.
Ẹ káàbọ̀.
Báwo ni wọ́n wọlé wá ní?
Èmi nìkan ni o. Ilé ti sú mi gan sẹ̀, mo ń wò bóyá kí n jáde.
Ẹni ọlá mo ti fẹ́ bí ẹnì kan. Jọ ń torí Ọlọ́run. Kí ni obìnrin kí náà fẹ́ gangan náà? Jọ dá mi lóhùn.
Kí lẹ rí tẹ fi ń béèrè question yẹn lọ?
No, please just answer me. Kí ni nǹkan tóbìnrin need, kí ló fẹ́ gangan?
Ṣe rí àwọn obìnrin afọ́nì gan. Ṣe rí ẹ lè expect pé ẹni yìí bó ṣe wà yóò máa like owó, kó má like owó, kó jẹ́ nǹkan míì ló like. Ṣe rí mi mo ṣe wà, èmi lè like owó, kọ́rẹ́ mi máa like owó. Ṣó ti eyín tó ó pín sóríṣiríṣi. Obìnrin mi ẹ̀ kọ́ máa wò pé gbogbo nǹkan lè ń fún un kò wà satisfy. Ó ní nǹkan tó like, ẹ lè mọ̀ àfi tẹ́ bá kọ́kọ́ study ẹ̀, nǹkan tó fẹ́ yẹn gangan lè máa ní láti mọ̀ pé nǹkan tóbìnrin fẹ́ lélẹ̀.
Kí ló ṣe yé mi ni sórí ọ̀rẹ́ ẹ̀ tó fi sí yẹn gangan ló jẹ́ kí n béèrè ìbéèrè tí mo béèrè yẹn. Mo rí ọ̀rẹ́ ẹ lẹ́nu.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ kan náà mo rí.
Ẹ̀ẹ́n, ibo lẹ ti rí?
Ah, but ibi tí mo ti rí, oh God, I was highly disappointed.
Ẹ̀ẹ́n.
Ṣe é rí ọ̀rẹ́ mi, àdúrà kàkí máa gbàgbọ́ sọ̀rọ̀ ìfẹ́ káyọ̀ Ọlọ́run bá mi bẹ̀rẹ̀ ẹni lópin láéláé. Rẹ̀ ẹni mọ́ parí rẹ̀.
Àbí kíní kan ìparí rẹ̀.
Mo yí ìfẹ́ kọ́lọ́run ti bọ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ́ ìpè Ọlọ́run jẹ́ ní parí ẹni lópin ẹni lópin rẹ̀.
Kò ní parí láíláí, yóò gùn.
Ẹ yóò gùn lọ.
Mo sí tí ń fi mù ní ọ̀jẹ̀.
Ẹ máa lọ bẹ́ẹ̀. Ẹ gbàgbọ́.
Yóò gùn bẹ́ẹ̀. I love you too. Ọlọ́run, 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 Ọlọ́run gbọ́ ẹnu ọmọ ìdùn.
Ọ̀rẹ́ mi.
Ọlọ́run jogún ìyàwó tẹnu ẹ̀.
Èèyàn sọ́jàre.
Mọ́ rí tèmi, mọ́ bànújẹ́ o. Ọlọ́run ló ṣoore fáwa o.
Bó ṣe wà ń bọ́mọ yìí ṣe wà yìí, ìdùnnú ayé mi nu, èmi náà sì jẹ́ iyọ̀ ayé rẹ̀.
Kẹ bá ṣàtúnmí wa mọ́tò, kẹ bá mi ṣe bí yé láti márúwá lọ mẹ́wàá o.
Bí iye yẹn kò sí wàhálà.
Kọ̀wọ́.
Òrùn yẹn, òrùn pọ̀ fún ọ, àmúdáràn.
Ìfẹ́ rẹ̀ sọ̀pá.
Wọ́n wọ̀rí, á tó wá kí ọ láìpẹ́.
Ó dá yéésù wàhálà.
Sọ̀rọ̀ mi á wá kí ọ.
Bó bá ṣe mi jẹ́ ṣáà jẹ́ kí n mọ o.
Okay.
Ọ̀ọ̀.
Thank you.
Ọ̀rẹ́ mi díẹ̀ díẹ̀ o, àkọ́yọ̀ bá gbérù obìnrin mi yéé ṣe mi yéé ó gbàgbọ́ pẹ̀lẹ́.
Ó dà, ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ó dà.
Oh, sorry. Káàdà.
Káàdì ẹ̀rí.
Ẹ ok, 1,000. Ẹ jọ má bínú o. Ọmọ pupa tó wọ márúwá sí pẹ̀lú ọ̀pọ̀ kan tó lọ sí orí kíkọ́ yẹn.
Òwékè ẹ mọ̀ ọ́ ni. Bọ̀dá Ṣọlá nìyẹn, ìyàwó Bọ̀dá Ṣọlá nìyẹn. Bọ̀dá Ṣọlá ti ìyàwó wọn nìyẹn.
Ẹ
Wọ́n ṣe wà yẹn, latest couple nìyẹn o. Wọ́n ìwà yẹn, àwọn méjì wọ́n like ara wọn bàjẹ́.
Èmi náà ti gbọ́ tẹ́lẹ̀. Ṣe bá mọyì èèyàn tó pè mí tó béèrè lọ́wọ́ mi, but èmi ò believe. Mo fẹ́ kí n rí fún ara mi báyìí kó wá explain fún mi nínú ìtọ́sí jẹ́ pé irú ènìyàn bẹ́ẹ̀ yẹn ló fẹ́ fẹ́.
So kò ń ṣe news mọ́.
Mi ò ń ṣe news, everybody ló ti mọ̀, but èmi ò believe ṣá. Torí mo mọ̀ ọ̀rẹ́ mi, mo mọ̀ nǹkan tó máa ń sọ pé òun fẹ́. Mi ò believe.
Ṣo fẹ́ gbọ́, tó bá sọ fún mi gan mi ò ní bílífù.
Ẹ́ ah, ó ga o. Ṣé irú ọ̀rẹ́ mi tẹ̀ ń wo yẹn, ó ya wèrè gan o. Ṣé ibi tí gbogbo èèyàn bá kọrí sí báyìí, òun máa ń kọ̀yìn sí ni, ó máa ní nǹkan tó ń fẹ́ ni. Ṣé tí gbogbo èèyàn 100 bá wà báyìí, tí 99 bá sọ pé ọ̀nà yìí ni ọ̀nà tó dáa, òun máa sọ pé ọ̀nà yìí lòun fẹ́ gbà. Bó ṣe ya wèrè sí nìyẹn.
Ẹ bóun ṣe rí nìyà mi.
Ah,
Òun tún ya wẹrẹ ju wọ́lọ́ àbí.
ó ga o, mi tiẹ̀ tí believe ṣá.
Ọmọ yẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ táwọn Yorùbá máa ń sọ ní pé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ó bá wọ̀, ẹyẹ oko lásán lásán ló máa fi mú. Bọ̀bọ́ yẹn máa kọlà. Ìlà etí kìbí.
Ah, bọ̀yẹn bọ̀dá mi, ẹ̀yin ló yẹ kó fẹ́.
Ṣé mo tiẹ̀ ṣe wá, mo ẹ̀ṣẹ̀ wá, mo ẹ̀ṣẹ̀ wá, wọ́n ṣẹ̀ wá sọ fún mi pé èèyàn pupa ò bá mi lára mu gan ni.
Ah, ẹ̀fọ́ ni ẹ̀yin tẹ́ like ẹ̀.
Ah, no, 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 mi láìkẹ́ láìkẹ́ ẹ̀kẹ́ tí o.
Ah ah, ẹ mà like ẹ̀ tí ìbá ṣe nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín méjèèjì jẹ́ yẹn, ṣé ẹ ṣì ní try láti fẹ́ fẹ́ ni?
No, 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 no. Ìlà ọkọlà.
Ẹ̀bùn ẹ fi yẹn lẹ̀, bọ̀dá yẹn náà wọ́n bèèrè wọn tó bá pé owó wà nílẹ̀, ẹ̀yin ò ní wò là.
Anyway, wọ́n ló yẹ ṣá, ṣé wọ́n náà òrìwọ́ lè fọkànlá?
Ẹ̀yin sàn nǹkan tí mo fẹ́ lẹ́ẹ̀kan.
Ẹ̀yin òrékè, kí ló tún dé tó jẹ mọ́? Jẹ́ ẹ̀yin ìwọ náà wọn tó ti jẹ́nu ilé ní sẹ́wọ̀n ò sì bùjú síbi kan àbí síbi méjì lọ.
I cannot eat it. Tí bá ti ń ṣe, ṣé ló máa dàbí pé mo fẹ́ throw up. Ọkàn rí mi, ẹnu mi korò. Àtànú ò really pọ̀ jàre.
Ilé ìtún láta àṣẹ bí èmi náà jẹ́ ń bẹ̀ ọ́ láta.
I can't eat it.
Ta ni ta ló fẹ́ ń bẹ̀? Ẹ wọlé. A nọ́ọ̀sì. Ẹ
Ayọ̀ abara títí ẹ̀rọ sà.
ẹ ta ló bímọ?
Ìyàwó yín ti fẹ́ra kù.
Ẹ ṣeun, ẹ ṣeun, pé ó ti lóyún báyìí.
Bẹ́ẹ̀ni. Test results tẹ wá ṣe lọ́sítà wa ni mo mú wá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Congratulations, ma. Congratulations, ma. You're pregnant.
Ah, inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn. Abájọ náà wọ́n sọ náà láti ibi ijọ́ mélòó kan lẹ́yìn kò lè jẹun. Bó bá jẹ eléyìí yóò bì, bó bá jẹ tọ̀hún gọ̀rọ̀rọ̀ ni. Kí ló lè máa sọ ọmọbìnrin yìí?
Bó ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ ṣeun.
And ẹ má wá jẹ́ kó pẹ́ kẹ́ wá register lọ́sítọ̀ wa fún antenatal.
Ah, definitely.
Kò sí wàhálà, yọ á ṣèyún láìpẹ́. Mo kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má ní béèrè tí mo fẹ́ béèrè.
No problem.
Ẹ dákun, a béèrè ọ̀nà yìí sí náà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú sí béèrè tí mo fẹ́ béèrè.
Ah, rárá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè bóyá èmi àti ẹ sì lè máa ṣeré.
Actually, ẹ lè ṣeré bọ̀ díẹ̀díẹ̀.
Kí n mọ́ tẹ̀sán mọ́. Ẹ wò náà sì gẹ́gẹ́ jójó tì yàn.
Baby, stop now.
Kí ni?
You go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ. Ọmọ ṣojú bó ṣe wà yìí lọ, wọ́n bá ẹ sọ olóòní gbọ́.
Auntie mi, why are you doing this? Ẹ ṣe ṣe bí ẹni pé toilet lẹ jókòó sí.
Ibi báyìí gan worse ju toilet lọ. This is a slum. Ah ah, Òrékè. Ṣé Mo lè gbé ní irú bí báyìí.
Kí ló ràn pẹ̀lú ẹ̀? Plasma là ń lò nù.
Ah, ẹ̀ ń lò. Plasma ayé ìgbà ni. Ẹ̀ ń lò.
Àǹtí mi, why are you talking like this? Ẹ̀yin tẹ́ ẹ̀ wá wò mí láti jọ ẹ̀ for the first time tẹ́ máa wá sí bíbáyìí. Lẹ tún ń ṣe báyìí, kí ló ràn pẹ̀lú bíbáyìí?
Òrékè, tí wọ́n bá sọ fún mi pé kọ́gùn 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 ẹ̀ ọ̀dọ̀ ọ̀kọ́là nínú ilé àkísà yìí ló máa kọ́gùn sí, máa nírọ́ ni. Ìwọ tó fínra, ìwọ tó fínjú ló wá ń gbé nínú ilé tó jẹ́ wípé ẹ wo carpet, gbogbo ẹ̀ ti ya. Ẹ wo aṣọ chia, gbogbo ẹ̀ ti ya, gbogbo fóòmù ti parẹ́. Bí mo ṣe jókòó gan, gbogbo igi chair yín, gbogbo ẹ̀ ló ń gún mi nídìí. Ọlọ́run ló ní kó jẹ́ pé mo lómi lára. Ó ní mi ò wá kí ẹ. Mo mọ̀ọ́mọ̀ láti má wá kí ẹ ni. As if I knew. Mo dúró oṣù kìíní, bóyá orí ẹ máa pé wá padà sílé. Oṣù kejì, bóyá ojú ẹ máa là, kó o padà sílé. Nǹkan tó jẹ́ kí n wá nìyẹn. If not, èmi ò ní wá sí irú bíbáyìí. Bí mi ò ṣe fínra tó, ibi báyìí ó irritate me. This place is stinking.
Ẹ kúlé. Àlejò ńlá rè o. Ẹ káàbọ̀. Ẹ kú ìjókòó jàre. Ẹ pè bóyì bóyì. Ẹ pẹ̀lẹ́. Kí ni ìsìn ẹni kẹ wá kí wa.
Bẹ́ẹ̀ ni.
Ọba ti ó sì ṣe yín lálejò sá.
No, mo wà okay, mi ò fẹ́ nǹkan kan. Ẹ ṣé.
Ọba ti ra kíní àwọn minerals fún wọn.
Mi ò lè mú anything bíbáyìí.
Ẹ omi ń kọ́ ẹ mú mi náà.
A ní pé mi ò mú nǹkan kan.
5 minutes.
Ẹ gbọ́, kí ni túmọ̀ 5 5 minutes? Kò yé mi.
It was 1 minute before.
Ó tún di 1 1 minute, kò yé mi.
Ẹ tó bá fẹ́ lo toilet òde, abẹ́ ẹ̀ tún ní toilet ni.
Kí ni kò yé mi náà? Kí ni kí ni?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ṣásìkò ti tó ni.
Ah, èmi ò mọ iye oṣù àmọ́ tí mo dáná.
Oh! 5 minutes.
Mo dáná.
Ah, ah, it was 1 minute.
Mo dáná. Mo dáná.
5 5 minutes. 5 5 minutes.
Mo dáná.
What is the 5 5 minutes?
Mo dáná.
Ẹ wá, ẹ wá, hospital wo lẹ ń lò?
Ah, mo dáná. Ẹ kíní ni kíní
Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jókòó náà, I can't walk.
mo ẹ jẹ́ ah inú ẹ mo mọ bẹ̀ yín mọ kọtẹ́ kọ síbẹ̀ ni mo mọ bẹ̀.
hospital wo lẹ ń lò kí n máa rọjọ́ òṣì?
Ah, mo dáná.
5 minutes.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ta ló wà lé?
Òrékè, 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 òrékè lẹ́wà. Ta ló mọ̀jú ẹ̀ kó bá ń sọ fún pé this life na jẹ́jẹ́. If you no do life jẹ́jẹ́, you go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ. Aha. Girl, me, I know say you fine. Òrékelẹ́wà lọ́mọ, ẹlẹ́yinjú ẹgẹ́, apọ́nbépo rẹ̀ àbẹ̀fẹ́ ọ̀kìn, ìbàdí àràn òrékelẹ́wà lọ́mọ. Ṣùgbọ́n bákọ́ bá ti pọ̀ jù, báfíjú bá ti pọ̀ jù, ọ̀rọ̀ rẹ̀ máa sọ ayé.
Oríkè, ó ti jí.
Má máa já síta jọ, ó tún nílẹ̀kẹ̀ má máa já sílé.
Pẹ̀lẹ́, báwo ni? Ṣé kí n pe doctor? Ṣé kí n pa àwọn nurse?
Ṣèbí ibì kan ló máa já sí, tó bá lọ já síbi tí ò ṣe é kó.
Oríkè, are you okay? Bó máa ṣe ń sùn tó ń jí láti jẹta lélẹ̀ tí wàá tún sùn padà.
Ayé á fi yẹ́ ṣe,
Ṣé kí n pe doctor?
ayé á fi yẹ́ fi ẹ̀sìn. Bákọ́ obìnrin bá ti pọ̀ jù, ayé á máa retí ibi tó
Oríkè, ṣé wàá okay? Wò mí, èmi ni.
Ẹ kúlẹ̀ ẹ bẹ̀
máa já sí.
Ah ah, bàbá bẹ́ẹ̀bì.
mọ
Ẹ dẹ̀ kú ewu náà.
àwa nù wá dúpẹ́ ewu ni.
Ah, ó ga ọ́ látìgbà tí ìyàwó yín ti bímọ báyà àti ẹ̀rọ ojú yín lẹ̀ rárá.
Ẹ lè rojú wa kó lè dáná wa ń bá kiri bí ó ṣe dùn tí ọmọdé náà ni wàhálà yín náà mò ń bá ká.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà ó dà bẹ́ẹ̀, ó máa dùn.
Ẹ ṣe ń gan, ẹ kú tọ́jú mi.
Ẹ rà sà, ẹ sà, ẹ pẹ̀lẹ́. Kẹ̀dẹ̀ má gbàgbé bisikíìtì wa o.
Obì ọmọ wà fún yín. Ẹ ti ẹ tíráì, ẹ tíráì, ẹ ṣe.
Ó dà ẹ ṣe, àbí? Sà, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́.
Ẹ bá kí dókítà bẹ bá dé sálẹ̀. Ẹ gbẹ sí ẹ sí. Ẹ mà kú ìjókòó. Ẹ ṣe ń gẹ kó àdúró tì wá.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́,
Ẹ ṣe oríire náà bá wa délé.
àmín.
Ìfẹ́ ayé mi. Yéé yéé dọ́bùdẹ̀ka ìgbà tí.
Ẹnu yìí tó ń rìn yín lẹ́fẹ̀ẹ́ fi wá kiss mi.
Kílè tó gbọ́kọ̀ ẹ létí, ṣé ń jà tẹ́lẹ̀ ni?
Kí ló ṣẹlẹ̀? Ariwo yìí ti pọ̀ jù náà.
Ẹ kíní iPhone 6 àbá iPhone 7 mu ẹnìkan ló fẹ́ bọ́lẹ̀ bí ni a fi ń pariwo atara jẹ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sinmi ariwo yín, ẹ jọ̀ọ́. Ẹ má fi tiyín disturb àwọn tó ń rest.
No, no, no problem, no problem.
Kí ló ṣe wà àtọkọ ẹ?
Ta ló ọkọ ẹ stop ẹ náà, ṣé ń ṣeré ni ọkọ mi bíi ti báwo? Who is this man? I don't know him.
Oríkè èmi ni, èmi ni.
Òun bí mi pé ta lọkọ ẹ. Ah, ah.
Ìṣọ̀lá rẹ̀ now, Ìṣọ̀lá onímàrúwá, Ìṣọ̀lá vigilante, the love of your life.
Love of your life.
Are you guys joking? I don't understand. Kí lẹ ẹ má dorí mi rú now. Wait, I don't know you mean mo worry now.
Ìdùnnú ayé ẹ, ayọ̀ ayé ẹ tó mú wá sọ́dọ̀ mi tí mo sọ fún ẹ pé o ò lè fẹ́ tó dẹ̀ fi bínú lọ.
Me?
Ó ti gbàgbé ni. Ọmọ ló mú ẹ ta fi gbé ẹ débi báyìí náà. Ọ̀dọ̀ wa àti Ṣọlá ni mo wà náà, ẹjọ́ ń gbé ní ọkọ ẹ ní.
Èmi?
Òrékè, look at this man very well. Ẹ wojú ẹ dáadáa.
Irọ́, ṣebí mi àti wọn náà lájọ gbé ọ dé bí èmi ní sórí bó ṣe bímọ tán, èmi lọlé yọ̀ fáwọn èèyàn ní ìgboro ni. Mo sì dé ilé mọ̀lẹ́bí wa, mo wá rí olórí ẹbí ilé wa. N bá sọ fún wọn pé ìyàwó mi bí ọmọ o, Ọlọ́run tó wá ní ó jẹ́ ọkùnrin, òun wá ní pé àwọn ò lè ó kọ ọmọ òun fún Ifá. Nígbà wọn lè fún Ifá, wọn wá ní ní Ifá mú wá. Wọn á ní kí ni ìtumọ̀ wọ́n ní inú kí ọmọ jẹ́ Mukaila àbí kó jẹ́ Muniru, pé ká mú kan bẹ́ẹ̀, pé kémi àti ìyàwó mi ọjọ́ sọ láàrin ara wa, ká mú kan o, kó tó di pé àwọn sọmọ ní tó bá wà wọn o. Ètò wa ṣe kókó ju ṣe pàtàkì ibẹ̀ gangan ni pé ní ọ̀tún lálágbára Ọlọ́run, wọn sọ̀rọ̀ lé fọmọ wọn gbọ́dọ̀ kọ́ là fún o.
Ẹ ìlà fọmọ wo?
I don't understand. Stop this. It's of my go stop it. I don't know you.
Ó mọ̀ mí, ṣebí mi ní èyí tájọ́ sùn tájọ́ ń jí láti yọ ìgbàwo sí ìgbàwo, bó ló ṣe ń ṣe báyìí? Ọmọ mi báwo.
Òrékè, look at this man very well. This is Ìṣọ̀lá, your love.
Ọkọ mi.
Yeah.
I don't get it.
Ẹni ebi.
Ah, ẹ mojú yìí ni àdúgbò yìí ni mò ń gbé náà, Orékè lórúkọ mi.
Ọkùnrin àbóbìn?
Ah, obìnrin ni mí náà, ẹ wojú mi dáadáa náà.
Ah, ìwọ ni?
Ah, èmi ni náà.
Òótọ́ ni mo mọ̀, mo bọ̀ síre ni mo mọ̀. Ọlọ́run kàn ní yóò bọ̀ sí bó ṣe bọ́ sí lálẹ́ ni, kó tí máa wò bó ṣe máa lọ, tọmọ ń kọjá lọ kọjá bọ̀, mo mọ̀ fojú sí ọ lọ sí ọ bọ̀ ni. Yóò ti rẹ́ni sọ fún ọ rí pọ̀ fine báyìí. Àwọn fine gan, ó tún máa rá mú.
Ẹ ṣé gan.
Èmi náà sọ fún ọ lálẹ́ pé o beautiful.
Ẹ̀yin.
Mo like ẹ bí ojú, mo fẹ́ràn ẹ gan. Ọlọ́run gbọ́, tó bá jẹ́ pé mo ṣe fẹ́ fi ọ ló ṣe fẹ́ fẹ́ mi, wàláì mo lè gbé gbogbo gbèsè ayé mi tà fún ọ, kọ́ ta kọ́ fi ṣe tó bá wùn ọ.
Ṣe stupid ṣá.
Èmi.
Ẹ try láti toast èmi. Ṣé anybody ṣáà ti rí pé toast mi? Irú sense wo nìyẹn?
Má bínú.
Ah, I don't stoop so low. Look at you.
Ó tiẹ̀ máa wá dáa. Mo ń ṣeré ni, mo ń ṣeré ni.
Ẹ ṣáà jẹ́ kí n máa lọ.
Ẹ ó lè lọ, ó lè lọ, àmọ́ mọ́ ti lọ báyìí, nítorí pé níbi ẹ̀yìn lọ́hùn ọ̀sán pa àwọn ọlọ́dẹ kan máa dúró sọ́bọ̀ ọ̀sàlẹ̀ ńbẹ̀, wọ́n tún dọ́ ọdún o. Àwọn eléyìí wọn sì gbọ́ yàgò lọ́nà o. Jẹ́ fún ọ ní kankan tó o mo fún wọn kí wọ́n bá da yín dúró. Ẹ bá ń pa géètì ndé.
Okay, ẹ ṣé gan sir. God bless you. Okay.
Ẹ wá, má ronú sí mi lẹ́nu jẹ̀rẹ̀, bá tutọ́ sí mi lára. Wá, ọ̀rọ̀ yìí ti ń yé mi báyìí sìn. Tí ẹ bá fẹ́ kí ilẹ̀ kó gbé yín mì, ó máa dákẹ́ jẹ́wọ́ nǹkan tẹ̀ ṣe fábúrò mi. Èmi náà ń sọ.
Ẹ̀kọ́ tí mo rí wọn rí láyé mi nìyẹn, mi ò rí wọn rí.
Òrékè tí mo mọ̀ kò lè descend solo láti fẹ́ irú yín. Ah, ìwọ ló wẹ́ jù, ló wẹ́ finally.
Ẹ àná mi, ẹ má ronú bẹ́ẹ̀, natural love ni níbẹ̀ láàrin mi àti ẹ.
Ṣé rí ẹnu tó natural love yẹn, ẹnu yẹn máa gbóná kú ni, ẹnu yẹn máa jóná. Ẹ ó ṣìwò tí ẹni mò ń lò fún lórí burúkú aláyé bàjẹ́ yìí. Now, ó máa dáa kó jẹ́wọ́ nǹkan tó lò fábúrò mi.
Mi ló nǹkan kan.
It's obvious that you are so diabolic.
Mo ẹ jẹ́ ń lọ flashback.
Ẹ orí burúkú ni kò ní yá yín. Mo ní kí ẹ àbúrò mi kẹ́ sọ̀rọ̀.
Mo dáná, ẹ jẹ́ kí n sáré lọ.
Ẹ wá ń bí.
Yéé. Mo dáná, mo dáná, mo fẹ́ ẹ mọ gbọ́.
Bọ́ síbí.
A ní kẹ́ ẹ sinmi ariwo yìí, báwo lẹ̀yin ṣe báyìí náà? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, olóògùn ni máa yìí. Yóò ṣoògùn fábúrò mi, ẹni kò jẹ́wọ́. Ìṣọ̀lá, jẹ́wọ́.
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, ẹ kí ni, ẹ mọ bínú.
Ìṣọ̀lá, àbí mú kẹ́lá, àbí kí ló porúkọ rẹ̀? Ṣo fẹ́ sọ̀rọ̀ àbó fẹ́ sọ̀rọ̀?
Ṣé ni èmi ò lọ́rọ̀ kankan mi ní kankan tí mo sọ.
Ṣo fẹ́ sọ̀rọ̀ àbó fẹ́ sọ̀rọ̀? Okay, I know what to do.
Natural love ni.
Máa pe ọlọ́pàá fún ẹ. Ọlọ́pàá oṣù ni mo sọ. Máa pe àmì.
Ẹ má pe sójà o, ẹ má pe sójà o.
Hello?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọlọ́pàá, ẹ jẹ́ kí n jẹ́ ọ̀dà mo fẹ́ jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́. Ṣé ọ̀dà barracks nìyẹn?
Yé!
Ẹ jọ̀ọ́, mo ní àmì 7.
Mo ti fẹ́ sọ̀rọ̀, mo ti fẹ́ sọ̀rọ̀, mo ti fẹ́ jẹ́wọ́.
Ó fẹ́ jẹ́wọ́, ó yá, mò ń gbọ́, sọ̀rọ̀.
Ṣé bí wọn ò tẹ́ ẹ ti sọ fún wọn. Ṣé wá rí Nígbà tí mo wá kọ́kọ́ tí mo lò, nígbà tí mo mọ̀. Ó yá gbà. Abẹ́rẹ́ ọ̀gbọ́dọ̀ kọ́ aṣọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ kọ́ ọ̀hún odò. Ọ̀rọ̀ tí kò ló bá balẹ̀ sọ nílẹ̀ ọgbọ́. Bó lọ̀rọ̀ fẹ́ wa.
I love you so much.
Abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ Ọlọ́run.
Ẹ ti fine jù.
Ó ṣeun.
Ṣé gold náà fi kọlẹ̀ kẹ́yìn ni?
Kò ṣe góòlù, àmọ́ ẹni tó kọ́ ní writing ni.
Ṣé ló ń glitter báyìí?
Oh my God, oh my God.
You're too handsome.
Oh, thank you.
I love you.
Oh, thank you. I love you too. I love you too. Má bọ̀ bí, má bọ̀ ní.
Okay, ṣé lẹ́yìn lélẹ̀?
Wọlé, wọlé.
Okay.
Ọ́fíìsì mi nù. Wọlé, wọlé, wọlé. O lè má lọ lé láyé mi o.
Ohun tó wù mí kó má dayé mi rú.
Yeah.
Èyí tí ó dayé mi rú kó má ṣe wù mí, ẹlẹ́dàá mi o. Kí má ṣe rìnrìn àjò tá já sẹ́kún.
Mi ò fẹ́ lè, mi ò fẹ́ tọ̀hún, mi ò fẹ́ lè. Orí ibi tó kọ́gùn sí.
Kí má ṣe kábàámọ̀ nígbẹ̀yìn gbèsè mi kankan.
Ọ̀dọ̀ ọkọlà.
Afọ́jú kò lè ríran ju ọ̀pá rẹ̀ lọ. Ẹlẹ́dàá mi má jẹ́ ń gbọ́n kọjá orí.
Nǹkan tó ń ṣe yìí ò dáa o. Àtìgbà tó ti bí ọmọ yìí, ó tiẹ̀ fọwọ́ kan kó gbé bí ọmọ. Ó tiẹ̀ ṣe ìyá sí. I mean, kánóyìnbó ò ṣe fìdí bọ́tù nǹkan. Ọmọ yìí máa kúkú ebi, ó kàn febi pa ọmọ yẹn ni. Ṣé gbàyà òrò wọ́gán fún ara ẹni? For crying out loud. Ah, ó dẹ̀ tẹnu mọ́, wọ́kọ́ ló bí, wọ́kọ́ ló bí, wọ́kọ́ ló bí.
Àǹtí mi, ẹ̀yin of all people, ṣé you know trust me ní ṣe believe pé mi ni mo bí ọmọ tó kọlà wá látọ̀run yẹn ni?
Will you keep quiet?
Ṣé ẹni tí ò máa rí ṣó máa ń bímọ ni?
Orékè,
Èmi kọ́ ni mo bí ọmọ yẹn náà, ó yẹ kẹ́yìn tí ẹ lè trust me.
Orékè, will you just shut your traps? Ìwọ ló bí ọmọ tó kọlà yẹn. Yes, ìwọ ló bí. I was there live and direct. Ìwọ ló bí ọmọ yẹn. And ó sọ statement ọ̀dẹ̀ kan sìn. Ó ní ọmọ kọlà látọ̀run. No, ọmọ yẹn ò kọlà. That baby is so cute. Òun imagine pọ̀mọ́ lọ́mọ kọlà. Eh? That cute baby is not ọ̀kọlà. Ìṣọ̀lá ọkọ ẹ, Ìṣọ̀lá love ẹ, òun ló kọlà. And let me remind you, wait. Ìwọ sọ pé Ṣọlá kan, ìwọ ò lè fẹ́ Ṣọlá. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wá sílé Ṣọlá tí mo wá try láti convince ẹ kó padà sílé. Òrékè ò máa dá mi lóhùn. Màá rán ẹ létí, ò rántí àbí? Alákọ̀ọ́kọ́ ni mo wọnú sitting room yín. Ẹ tilẹ̀kùn, you were so carried away with the love of this guy. Tó gbé kinní Ìṣọ̀lá sẹ́nu. Ló gbá múgbà téèyàn bá gbá máìkì mú, ló gbá múgbà takọrin bá gbá máìkì mú tó ń kọrin.
Don't say it again. I can't. Èmi.
You did, I saw it.
Don't say it again, please.
Ẹlẹ́ẹ̀kejì, mo wá sílé yín, mo bá wa àti Ṣọlá lẹ́ ń tẹnu bọ̀ra yín lẹ́nu. Ló ń lá ahọ́n ẹ̀, ló ń lá ojú ẹ̀, ló ń lá ihò etí Ìṣọ̀lá. Kò sí nǹkan tí mi ò sọ lọ́jọ́ yẹn pé Ìṣọ̀lá mà ní. Ó mọ nǹkan tó sọ fún mi, ó ní àǹtí mi, love knows no bounds. And I was like, Òrékè, ìwọ náà pẹ̀lú gbogbo akọ ẹ, ibi tó kẹ́yìn sí rè. Ó ní yes, mo padà lọlé. Ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn ló jọ mí lójú jù. Ní ojú mi báyìí. Something lẹ́jọ́ pass láti ẹnu ara sí ara yín. You are now acting for me, you don't love him. Bọ̀bọ́ yẹn ṣe kíní kan, please tọ́jú ọmọ yẹn ò, tèmi nìyẹn. Take care of that child. Òrékè, ṣé wàá okay? Mo ti wá ní wèrè. My skin, my skin, my skin. Ara ẹ ti dára bí amọ́ ń sìn. Ish, oníranù. Ṣáwa tọ́jú ọmọ.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Uncle, kí ló kàn yín pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe? Èmi ni mo lọ, mo dẹ̀ fẹ́ sọnù. Tẹ́ bá jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe, máa pariwo lé léyìn lórí o.
Ó fẹ́ pariwo lè lémi lórí.
Yes.
Pariwo. Ó pè mí, mo ready láti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, mò ń wá àwọn tó máa pa mí. Ṣó ti rí? Mò ń wá bí mo ṣe máa pa okùn sóní. Pariwo, ìwọ fẹ́ sọ odidi ọmọ nù.
Ẹ ṣe pé mi ni mo bí, kí ló kàn yín? Ẹ kí ló kàn yín? Ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ jọ̀ọ́.
Look, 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 ṣorí bó ṣe ń wò mí. I'm a frustrated human being.
I can see that.
Ìgbésí ayé mi kò yé mi mọ́. Mo lù lọ́tùn, mo lù lósì, mi ò rí kọ́, mi ò rí owó.
Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn. So ready, pariwo lè, mi ò mind. Nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, mi ò ní jẹ́ kó ṣe.
Mo sì rí pé wà frustrated.
Mo dey decide láti fẹ́ kúkú para mi because mo gbìyànjú láti even ṣògùn owó. Options méjì tó fún mi, kò sí èyí tí mo meet up mẹ́.
Ní mo ti ń sọ fún ọ látẹ̀yìnwá lọ, ó pàṣẹ ibẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀. Ó nǹkan tó lè ṣe ni pé àfi kó o dọ̀bálẹ̀ báyìí, kó o lọ forí pamọ́ sábẹ́ ìyàwó rẹ̀ ń lọ tó lè là tó lè lu.
Kí n forí balẹ̀ fún ìyàwó mi, kí n máa ṣe dọ̀dọ̀yọ̀ fún ìyàwó mi. Ah, bàbá yẹn difficult. Ṣé pé nǹkan tó yẹ ń try láti sọ fún mi pé bí mo ṣe kàwé tó, I mean, kódà kí n tún kọ́ iṣẹ́ ọwọ́, ṣé mi ò lè ṣoríire láti bẹ̀ ni? Mi ò fẹ́ ṣerú obìnrin.
Ká dọ̀bálẹ̀ fún rárá, eyín ò ní àmọ́ ga. Bá a ti wáyé páàrí ńkọ́ láàárín, a máa dagun láàárín kan. Wọ́n ìwé tó kà ó ṣe nǹkan kan. Ìwé tó kà àyàbá lásán ni o. Èèyàn kàwé kó kàwé, ìyẹn ò lẹ́ni tó kàwé kó sóríire o. Èèyàn tí ń yí táyà ó lè sórí dẹ́ni tó kàwé lọ. Àfi kó o lọ máa rákò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Kódà bí ó bá wẹ̀, ó lè bá a gbómi.
Mi lè ṣerú fún ìyàwó mi, bàbá. Ṣe nílé wa ọkùnrin ló máa ń ṣolórí, ṣó ti yé yín? Ó máa rọ́ǹgì gan tí bá ṣe rẹ̀. Ẹ mo gbọ́dọ̀ là, mo gbọ́dọ̀ ṣoríire. Ṣó ti ẹ bá mi wo nǹkan míì ta lè ṣe.
Ẹ jẹ́ àmọ̀ tí lọ báyìí.
Ẹ má jẹ́ àti lọ bẹ́ẹ̀, bàbá. Ẹ bá mi wo nǹkan míì tẹ́ lè ṣe, mo mọ̀ pé capable. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má wò mí ràn báyìí.
Ẹnu rẹ bò.
Ah ah, ẹnu mi bò ó, ẹnu mi bò ó.
Ó lákòóso lẹ́ẹ̀kan tí mo mọ̀. Àkóso là á pè é. Oṣó tí mò ń sọ yìí, a máa lo ọmọ tuntun. A lè lo tó ti ń rákòrò. A sì lo tòòjọ́. Èyí tágbà rẹ bá ti gbénu rẹ̀ ń lọ mú wa. Owó dẹnu.
Oògùn owó.
Mo sì sọ pé ẹnu rẹ bò ó ló bò. Àìpé lógún àkóso tó jáko.
Àkóso.
Akọ oṣó ni.
Ọmọ tuntun.
Tó lákọ́nú ni.
Ẹ bàbá, ìyẹn wá difficult. Ọmọ tuntun là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ibi bá lọ yí ọmọ gbé àbí tí mo gbọ́ ọmọ tó bá mú mi tó lù mí páńkọ́, tó lù mí tó wó mi lórí ńkọ́? Ọmọ tuntun ṣòro gbé, ẹ̀yìn fún mi ní gbódídí sán, bàbá.
Ǹjẹ́ àṣàwúre ń gbà náà tó ọmọ rí bíi 5,000, 3,000 lójúmọ́ ló bá tán.
Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ jẹ́ ká bóyá ká padà sí torí ìyàwó mi yẹn.
Eléyìí náà dà.
Ẹ jẹ́ kí n ah really stand there obìnrin. Ah, ok, ẹ jẹ́ ká padà sí torí ìyàwó mi. Màá rọ́jú, màá rọ́jú.
Ó ti tán.
Màá rọ́jú.
Dàpọ̀.
Yes, Lolly.
Omi mélòó ló sọ fún mi pé ẹ rà lánàá?
Dàbí pé wọ́n já bí 15 packs. 15 packs.
15. Nínú 15, mélòó lẹ tà?
Ata four nínú ẹ̀.
Ok. So mélòó ni ó wá wà níbí báyìí?
In fairness, ìgbà tèmi náà try láti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ní dàrú, but mo wò pé kí n take a stop.
Kókó ṣì kókó rí burúkú kúrò kó kí ló ń sọ lẹ́nu? Ẹ ó ń ṣe èrè ní kí ló máa ń ṣe ẹ gan náà? Wọ́n bá wà, mo ń sọ fún ẹ o. Mo ń sọ fún ẹ o. Ah, kí ló ṣe fẹ́ o fẹ́ jẹ mí run ni?
Lọ́nà lọ́nà. Ó yẹ kó kú.
Ó gba calculator.
Ó yẹ kó, ó máa ń dàrú gbà mí, honestly, baby.
Ó wúlò kíní náà gan ò mọ̀ ṣe management ní gbogbo nǹkan kú owó orí ara mi gan, èmi ni mo sanwó orí mi, èmi mo ṣe wedding, èmi mo ṣe gbogbo iṣu, gbogbo nǹkan tí mo rẹ̀, èmi ni mo rà á. So kí ni ìwúlò ẹ̀? Sọ nǹkan fún ó yà sọ fún mi, ó fẹ́ dá mi lóhùn.
Ó dàrú.
Kókókó kókó sí lọ́jọ́ etí ọ̀ tó dàrú òṣìwò. Mo sọ fún ẹ o, sórí tí o bá wá bá mi balance account yìí before the end of today, má wálé o. Ìzídà kò sùn sí bar, àbí kò sùn sí kitchen, àbí kò sùn sí abẹ́ bíríìjì, mi ò kí ẹ̀. O fẹ́ sọ mí ní WT dání, ó ń ṣe màá tún gba ẹ ní 14 mi tó bá utter one single word, ó yà wẹ̀rẹ̀ ni. Ẹ́ idiot, nuisance òṣì, níbo tí ẹ ní mò ń lọ? Ó yá, jáde jáde, kókó kókó burúkú jáde fún mi, ó jáde jáde, kókó kó ṣe jáde, ṣe mi màá tún jáde jáde.
My goodness, máa sọ calculator mú ẹ lórí o. Jáde jọ. Yóò tó ṣì rádaràda, kò tiẹ̀ wá sọ́kùnrin gidi ń ta mọ́ rárá ṣá. Ẹ́ ò wá tiẹ̀ fẹ́ fi kankan wúlò. Ha, mo máa ti wọ one chance ilé ayé mi o. Kai, fine boy, nothing, nothing, empty.
Ẹ wá. Sùrájù.
Ah, kí ló ṣe tó ń pariwo òṣì báyìí?
Ọdẹ àdúgbò.
Ẹ̀hẹ́.
Mo dáná.
Gbẹgbẹgbẹgbẹ ṣì kò gbẹnu òṣì sọ̀hún jọ. Ẹ ṣé èmi tó pè láti reception wípé ọkọ mi bọ̀ wá sókè wá bá mi tí mo ní kàn jẹ́ kó máa bọ̀, ṣé ọ̀ọ́dẹ bíi tiẹ̀ ló pè mí ni? Ó ń ṣe eré ni.
Sùrájù ọdẹ.
Ah, ṣó gbádùn ṣá?
Sùrájù.
Ó já wèrè ni.
Yẹmi máa ṣe bá Yẹmi ṣe kò lè jẹ́.
Wọ́n Sùrájù yìí. Ẹ ó jẹ́ máa parẹ́, ó jẹ́ máa ṣe rẹ̀ léṣe.
Nítorí Ọlọ́run fọlọ́run bá bẹ̀. Báwo ni?
Wọ́n gbẹgbẹgbẹgbẹnu sọ̀hún jọ. Ah, pẹ̀lú marathon tí mo lọ, ó tún jẹ́ kí máa kí mo fẹ́ pa mí ló fẹ́, ó fẹ́ ṣe mí léṣe ni.
Mo lọ sí marathon wo?
Ẹ lólé Olympic ni.
Ibo ló ti sá? Ọ̀sán marathon lórí bẹ́ẹ̀.
Ẹ
Yẹmi, Yẹmi, why you doing this to me?
màá ṣe é léṣe, ó ń ṣe eré ni. Ah, ó ṣe embarrass guest mi bẹ́ẹ̀, ó já wèrè ni. Wo Sùrájù ìbò ṣe wà yìí. Ìgbà wo ni mo pàdé ẹ̀? Owó tí mo ná sílẹ̀ kò tí ì pé 100,000. Wo bó ṣe clean, wo skin ẹ̀, wo beard ẹ̀.
Ah, mo dáná. Ah ah.
Ìwọ tó yẹ pé mo ti ná 100 million lé lórí, wo ṣe rí òmò kọ́kọ́ ṣe, mo kàn ń kówó sínú àpẹẹrẹ ni. Wo dàpọ̀, má yẹ kí n bínú sí ẹ o. Ẹ ṣé mi ò try tó ni? Ṣé mo gbé wálé ni? Ṣé mo gbé wá sínú matrimonial home mi ni? Ṣé mi ò try ni? Mi ò sá fún ẹ tó ni? Mo ní kó wá sílẹ̀, kó wá kó ẹ kó lẹ́nu òun kígbe òṣì.
Mo ti lé ẹjọ́ jẹ́ nítorí Ọlọ́run fún Ọlọ́run bá bẹ̀. Bí mo ṣe wà, jẹ́ kí Sùrájù jáde, jẹ́ take position mi. Máa take position mi, mo dẹ̀ ti change, mo dẹ̀ in fact positively jẹ́ kí Sùrájù dìde. Ìdí ọ̀tẹ̀ tún rẹ̀ ni nìyà. Ó fi mi ṣe ẹ̀rẹ́ nìyà. Jẹ́ kí Sùrájù dìde, máa take position mi, máa dẹ̀ change láti ní lọ. Sùrájù dìde, get up, get up, get up. Sùrájù, get up, get up, jáde.
Mi ò like ẹ o. Tí bá máa fi ná àfọwọ́ tí mo ná sí ìwọ lórí, tí bá máa fi ná lébọ̀bọ̀ yìí lórí, ó máa fà ìjò kíkẹ́ Afọláyan lọ. Idiot òṣì.
Àláyé láyé. Máa para mi sí ẹ lọ́rùn.
Kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ ṣe àbí kó má pàrọ̀ ya.
Máa para mi sí ẹ lọ́rùn ni, máa para mi sí ẹ lọ́rùn. Kí Sùrájù dìde.
Ẹ ṣe ìméjì wá fẹ́ pa mí ni?
Kí ọ̀lẹ́ gbà kí Sùrájù dìde.
Ẹ̀yin méjì ò lè pa mí.
Máa para. Kan tíyàwó mi fi ojú mi rí. At the same time, babaláwo jẹ́ kó yé mi wípé àfi kí n ṣe yẹn àbí kí n rí ọmọ tuntun.
Ẹ wo uncle, èmi ni mo lọ́mọ yìí. But since tó yẹ pé yín ní ìdánmọ, ẹ jẹ́ kí èmi gbé fún yín.
Ó fẹ́ fún mi ní ọmọ.
Èmi ni mo ní.
Wọ́n ló ní.
Èmi ni mo ní.
Tó bá yẹ pé o fẹ́ fi ràn mí lọ́wọ́ lóòótọ́, o fẹ́ sọ́nù, ìwọ ò ní ìdánmọ̀, èmi ní ìdánmọ̀. Tó bá lè ṣèrànlọ́wọ́ fún mi, kó gbé tẹ̀lé mi lọ síbi tí wọ́n ti fẹ́ lò ó. I mean, tí wọ́n bá lò ó tán, tí mo dẹ̀ di olówó, máa appreciate ẹ̀ since tí wo ò ní ìdánmọ̀ ẹ mọ́. Gbogbo ayé àmọ̀ pé mo dúró, in fact gbogbo social media wàá fún mi ní IG handle ẹ, máa tag ẹ, máa jẹ́ kọ́ mọ̀ yìí pé you have done well for me. Mi kò ní jẹ́ kọ́ mọ̀ nǹkan tó ṣe fún mi ní pàtó.
Èmi ò lè gbé tẹ̀lé yín, ẹ gbà.
O ò ní lè gbé fún mi, má gbé fún mi, gbé tẹ̀lé mi ni.
Uncle, èmi ò ní lè tẹ̀lé yín, èmi kò mi ò mọ̀ yín rí.
Ah, tó bá ti tẹ̀lé mi, wọ́n ó jí ọmọ yìí dẹ̀ ni.
Ah no, màá ṣe jí ọmọ gbé ẹ rí.
Ẹ gbé tẹ̀lé mi.
Omi ò mọ̀ yín rí.
Ah, dájúdájú wọ́n kọ́ ló lọ́mọ yìí.
Ah ah.
Yes!
Ẹ ṣọ́ pé kò ní sí nǹkan kan.
Gbé tẹ̀lé mi, gbé tẹ̀lé mi, gbé tẹ̀lé mi.
Okay.
Tó bá yẹ pé lóòótọ́ ìwọ ló bí.
Ojú yẹn ń ṣàánú ẹ rẹ̀.
Ire ìdígbà ìdígbè adé afúnṣẹ̀kẹ̀rẹ̀ tí ìsọmọ làkọ̀lé wọ́n ní ọkà kí mo lọ jàre ẹbọ ní ó ṣe. Ara mi lókun, ara mi ní dára mi lajẹ́ gbẹ́sọ ẹ̀gbọ́n mọ̀dínà ajé mọ́ mi. Ara mi lókun, ara mi lajẹ́ gbẹ́sọ ẹ̀mọ́ mọ̀dínà ọlá mọ́ mi. Ara mi lókun, ara mi lajẹ́ gbẹ́sọ.
Ifá ìfọ̀rẹ́ o.
Èmi ni mo insist pé kó ṣáà dúró, kó dúró kílẹ̀ fi mọ́ kẹlẹ̀ ìfarabalẹ̀ dá wa lóhùn.
Ṣé ẹ rí n tí fàyè ń sọ lórí ọmọ yìí? Ajé lọmọ yìí o. Bẹ́ẹ̀ ni, ajé ọmọ okùn, ajé ọmọ ọ̀la.
Ọlọ́run mà ṣe, Ọlọ́run mà dúpẹ́. Ṣe rí èmi àtàntí ìyá ti lẹ̀ pọ̀ gan látàlẹ́ àná, a wà together gidi.
Ṣé mo mọ̀ yín rí?
Àti wọ́n fẹ́ fi ọmọ yẹn, wọ́n fi ṣàánú mi.
Ṣẹ́yìn lẹ bí mi, èmi ni mo bí náà, ọmọ mi ni.
Ó ti di pé wọ́n ló bí lọ́mọ tó fẹ́ sọnù.
Ọ̀dà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé wàá rá ọmọ tẹ̀ ń wò yìí?
Ibi tó bá ti tẹ̀dó sí, tó bá ti wà báyìí, takọtabo ló gbọ́dọ̀ máa bọ̀.
Takọtabo ṣẹ́dán.
Ìṣẹ̀dán lédì, takọtabo èèyàn ló gbọ́dọ̀ máa bọ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ o, ìyá rẹ̀, ọkọ rẹ̀, aya rẹ̀. Tó bá ti wá ń bọ̀ báyìí, owó yín mọ̀ búramúramù, owó dé, ọ̀là ó sì dé. Tílàtílà wọn ajé ni.
Ọmọ ni, ọmọ ni, ọmọ ni.
Òrékè, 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 òrékè lẹ́wà. Ta ló mọ̀jú àkọlà?
Ah, ah, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ ẹ
Ẹ pẹ̀lẹ́, òrékè ńkọ́? Òrékè ńkọ́?
ẹ ó wà, ó wà.
Ó gbọ́dọ̀ wà. Ẹ wọlé ayé yín. Ìgbà tó yẹ kẹ́ ẹ fáyìn, ẹ fáyìn. Ògùn lẹ fi ń fẹ́ obìnrin. Kí ni? Ta ni ò gbọ́? Ẹ wo, ẹ wo, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Gbogbo kì í ṣèmi nìkan mo gbọ́. Kò sẹ́ni tí ò gbọ́ ní street.
Yé,
Wọ́n fi ń ṣe ẹ̀yẹ kiri ni. Ẹ wo rádaràdà tẹ̀ ń ṣe kiri. Ògùn ẹ lè súnmọ́ obìnrin kẹ́ ẹ pé pẹ́ fẹ́ fẹ́.
irọ́ kò rí bí ẹ ṣe rò ó mo.
Báwo ló ṣe rí? Tẹ bá tí n bá fún yín gbájú, kí ni? Kí ni? Ṣé ẹ lè pe obìnrin pẹ́ fẹ́ fẹ́ ni?
Ẹ̀yẹ̀ dúró náà, kí ni tí yín gan tó ẹ tẹ́ wá rẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́ lórí ọ̀rọ̀.
Ẹ ṣe súnmọ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀ pẹ́ fẹ́ fẹ́. Oògùn lẹ fi ń fóbìnrin. Ẹ wọlé ayé yín. Gbogbo ẹ̀ ló fi. Ọkọ òrèké. Ẹ bá mi kí òrèké tẹ bá délé.
Ẹ má bínú, ẹ mọ bí wàhálà ṣe wá di tí yín. Ah.
Òrékè, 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 òrékè lẹ́wà.
Bóṣù wo, kí ló ń sọ yìí? Mo fẹ́ fa balẹ̀ kọ́lé yẹn ní sẹ́ẹ̀. Mi ò mind, yóò lè take me one year. Tí wọ́n bá kọ, tí wọ́n get the design yẹn, because architect tó yà Yankee ló wà. Tí wọ́n bá get, màá ní kọ́ wo, màá tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó mọ bọ́lọ̀ ń ṣe ti gbàdúrà mi tó ń sìn yìí, mo fẹ́ fowó dára ni. Kí màá fowó dára anyhow, gbà bí mo ṣe sọ fún ẹ. Ah, ah, eléyìí yàtọ̀. Ah, ọba ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ tó bá ti dọ́rọ̀ rẹ̀ kí ọ̀nà. I'm telling you. Wàá ṣe ní bàdí mi. But nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe. Yeah. Oh, bọ̀bọ̀ bó ṣe jẹ́ pẹ́ padà. Yeah, all right. What's up, darling? Hi, my prince. Come, come, come. Let's take a selfie before we go out.
Okay.
Right? Yeah, come, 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 come. Come on, baby. Ìwọ gangan ló ní outing yìí. Ó ṣáà insist ṣáà ni. Okay, you come up.
Àbí now.
All right. Yeah, and sit there. And mommy is right there.
And
And look at the picture. And let's say cheese now. Cheese. Another cheese. Cheese. And mommy and daddy kiss the son. And you kiss mommy. Kiss mommy. You kiss mommy.
give me a peck, if not a kiss.
Mama, you down. All right, and this is nice. And last one. Cheese. Cheese. All right, darling. Let's go. All right. You like the pictures? Okay, babes. Yeah, it's good to go. Yeah. So, game tó máa rọjú mọ́ nìyẹn. Game yẹn ló máa rọjú mọ́.
Ṣé mọ̀ pé ìṣòro tí ó bá kọjú èèyàn, tọ́lọ́run bá ti ṣí káṣífù ẹ̀ fún yàn, téèyàn ti rí ẹ̀, téèyàn tọ́lọ́run ti fi hàn yàn, ẹ̀ ó ti ní solution.
Nǹkan ti ẹ ò bẹ́ẹ̀ni.
Èyí tí Ọlọ́run ò bá fi hàn yàn, bóyá Ọlọ́run ti fẹ́ kí ó ní solution. Àmọ́ èyí tí ó kọjú ẹ̀yìn yìí, gbogbo ogun kò sówó, kò sówó tẹ́ ń lọ yìí.
Mm.
Tá bá ní àdúrà ni ò tó, àbí sàárà lẹ̀ ṣe tó, àbí àwẹ̀ lẹ̀ gbà tó, bóyá a fẹ́ kẹ́ súnmọ́ Ọlọ́run sí ni.
Mm. Mm.
Àmọ́ nínú èyí tó wà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ mọ̀ pé ń ṣe, àmọ́ Ọlọ́run tún máa fún yín ní agbára àtokún láti lè máa ṣe sí dáadáa. Àfáàṣọlá, èso yìí kan wà ń tà.
No. Mm. Bí àwọn àgbálùmọ̀ àbí bí ọsàn, bí mọ́ngòrò àbí bẹ̀pẹ̀.
Ọ̀làwọ̀. Àfáàṣọlá, wọ́n ṣe bí àwọn èso bẹ́ẹ̀ ni mò ń sọ.
Ẹ́
Ọmọ ẹni, òun lè sọ ẹni.
ha, bẹ́ẹ̀ ni àwọn Yorùbá máa, àwọn àgbàlagbà máa ń sọ bẹ́ẹ̀.
Ẹ̀ṣẹ̀ wa mọ̀ pé ẹ ní èso kan tà.
Mo ní.
Ẹ ní tẹ́lẹ̀ mọ̀. Alhamdulillah, Alhamdulillah kẹsì.
Mo ní. Mo ní.
Ojú ti wà fọ́rọ̀ tá à ń sọ yìí. Ọmọ tẹ wá ní síta yìí, òun lẹ máa lọ gbà, ló máa wá sákàtà yín.
Mm. Ha! Àfà, Ọlọ́run ní sẹ́yìn lábàtẹ́ni jẹ́ o.
Allah.
Kí lẹ́sìn ronú rú nǹkan báwọn kí n lọ gba ọmọ wa, kí ni mo ní tí mo fẹ́? Èmi gan ò tí ì rí tí mo fẹ́ jẹ. Ẹ wo, ó ní aṣọ mo ti ń wọ̀ ní ìsìn, ó ní iye ọdún tó jẹ́ wọ́n sàn wíyà ni.
Alhamdulillah.
Sọ̀rọ̀ mi yé yín. Ẹ wá tún ní kí n lọ gbọ́mọ wa, èmi gan ò tí ì bọ́ra mi, yóò máa tún wá gbọ́mọ wa. Kí lọmọ fẹ́ jẹ? Kí lọmọ fẹ́ jẹ?
Àfáṣọlá.
Èèyàn máa ríyàn kí èèyàn ṣe yẹn ni.
Àfáṣọlá, èmi tí mo lè máa lọ gba ọmọ ẹ bí pé kí ni mo rí?
Ẹ fi hàn mí.
Ìdí ẹ̀ ni pé ọmọ tẹ́yìn sọ yìí, alálùbáríkà ọmọ lọ́lọ́run ṣe ọmọ náà. Ọmọ alálùbáríkà ni ọmọ tá à ń sọ yìí.
Ọmọ wo?
Ọmọdé kó jẹ́ wèrè lóbi, kó jẹ́ lé olòṣì, kó jẹ́ ẹni tí ò rí nǹkan jẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ló wà. Kò síbi tọmọ náà bá wà báyìí, àlùbáríkà wọbẹ̀ nìyẹn, ayọ̀ débẹ̀ nìyẹn, àrísìkì wọbẹ̀.
Lọ́mọ tá à ń sọ yìí, lọ́mọ tá à ń sọ yìí, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tó bẹ́ẹ̀ gẹ́ ni.
Ẹ mọ̀ gbọ́, ṣé tí má ti gba ọmọ dọ́dọ̀ mi báyìí, nǹkan ó sì ṣéǹjì fún mi?
Náà Àfáṣọlá, ẹ má yẹn sọ̀rọ̀ bí Ọlọ́run. Mo fún yín láàrin oṣù 6 sọdún kan, àwọn èèyàn á máa wọ́pẹ́ ṣògùn owó ni.
Ó yóò tó bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kó wọlé yín kó máa bá yín gbé, ajé ti bẹ̀rẹ̀ sí máa bá yín gbé, àlàáfíà bẹ̀rẹ̀ sí máa bá yín gbé, àrísìkì bẹ̀rẹ̀ sí máa bá yín gbé.
Ẹ mọ̀ wo ti, ẹ mọ̀ wo ti, àáfà àní ẹ mọ̀ wo ti yẹn gbélé gbọ́.
Naam, alhamdulillah.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run tí màá tẹ ẹsẹ̀ bọ̀rọ̀ yìí, ìrì tán lè fi sọ ọmọ níbi tó wà, ìrì kan fi máa ń sìn gan sọ, màá mọ bí màá ṣe gbé kó ń bẹ̀ sáà ni.
Naam, naam. Gbogbo ọ̀nà ni kẹtí àyà ti fi gbà.
Tí màá wá rí gbé kó ń bẹ̀, tàbí wáyé pé mo rí gbé kó ń bẹ̀ lágídí, tó bá wá burú jù, ẹ wà bẹ́ẹ̀lì mi àtọmọ nínú sẹ́ẹ̀lì mi lágbára Ọlọ́run.
Naam.
Ẹ má wọrí, ẹnìkan gbé TM mi sọ́dọ̀, yóò wá fẹ́ mi ní kí lásán bí mọ̀sìn ní ATM mọ̀sìn.
Alhamdulillah, ọ̀pọ̀ ìfọ́nà gbogbo ọ̀nà.
Bó sì ṣe wà níbi tọ́wọ́ náà yóò mọ wúlò fún Ọlọ́run ni. Ẹ wá lè jẹ́ pé station lẹ́ẹ̀tì padà wá gbà mí o, torí ìlè sọ tí yóò padà já sí o.
Àwa náà máa Allah. A'udhu billahi minash shaitani rajim. A máa fàdúrà ràn yín lọ́wọ́.
Àní ẹ má ṣàdúrà lọ bẹ̀ ẹ má ṣàdúrà lọ bẹ̀, mọ́mọ́ tí mo sọ, mọ́mọ́ tí mo sọ fún yín o.
Àfáṣọlá, ẹ ṣáà tọ̀rọ̀ yẹ ká ṣàdúrà. Bismillahir Rahmanir rahim.
Èmi ni. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kújọ́ mẹ́ta. Òrékè. Sọdá bẹ́ẹ̀ sẹ́yìn máa ń ṣe báwọn. Ṣe bí òkè òkú sálò kú rè, bàbá ọmọ ló sàṣì lọ́mọ, kí ló dé? Láti ìgbà tó ti lé mi jáde kúrò lọ́sibítù tó ní mo rí bákanbákan sí ọ, èmi ò mo ṣe bákanbákan sí ọ, láti ìgbà náà ló ti mú ló ti sá lọ, ó tún gbọ́mọ mi sá lọ. Tó bá gba ayọ̀ ọ̀lẹ, wọn ò ní gbọ́mọ ọ̀lẹ o, ayọ̀ ọ̀lẹ nígbà wọn ò ní gbọ́mọ ọ̀lẹ o, ìfẹ́ o.
Will you shut your mouth up? Irú nonsense wo ló ń bá mi sọ? Ọba yé mi jẹ́ òfògùn bá mi lò pọ̀. Ó wá wá síbí bá wá ń claim ọmọ. Ọmọ òṣì wọn ló ń claim.
Ẹ ti mọ wọn kàtẹ wá ní pé mo fògùn bọ́ọ̀lù, Ọlọ́run sì sọmọ láàrin wa nu, ṣé yàwá torí rẹ̀ pa ọmọ ni àbó nítorí rẹ̀ gbọ́mọ fẹ́mi mọ́ ni.
Ta ló sọ fẹ́ pé mo bímọ fún ẹ?
Ìhìn ní ìní kíta gánà rẹ̀ síta ni àbọ̀yọ̀mọ̀ tiẹ̀.
Ìwọ tó yẹ kí arrest tó yẹ kó.
Ẹ wo sọ̀rọ̀ mi yé yín, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́, ẹ má bínú torí Ọlọ́run. Ṣe rí, ẹ má ní sọ fún yín tẹ́lẹ̀ pé mo wá bí nítorí ọmọ ìbẹ́ ṣe ń wo yìí yóò tẹ̀lé mi lọ lé lónìí.
Ọmọ wo lè wá mú?
Ọmọ yìí, ọmọ mi tí mo wá múrè.
Báwo ló ṣe jẹ́ sí?
Bóde òsè ní jẹ́sí mi, ẹ wojú ọmọ yìí kẹ́ ẹ wojú mi ni. Ẹni kọ́ ọmọ ẹ kàn wojú ọmọ yìí, ẹ wo bí ẹyin ojú rẹ̀, kẹ́ ẹ wo bí ẹyin ojú mi. Ẹ tó wá ní kó tọ̀nù báyìí, kó tọ̀nù báyìí.
Bébì
Alábìjọ́ lè wá jù bó ṣe yẹ lọ. A ní àbíjọ́ gidi ni o.
ó dàbí pé orí yìí gbalẹ̀ sọmọdé ìkọlà. Bébì wúyì sí tani now? Nuisance wò lélẹ̀? Ẹ kò bọ́ olú lẹ́mi, ẹ sọ pé fẹ́ràn ọmọ lọ́mọ mi.
Ọ̀rẹ́ ẹ má bínú, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Sẹ́rí bóun ṣe wà òrékè yìí, ìyàwó mi ni tẹ́lẹ̀. Èmi ló bí ọmọ tí ń bẹ lẹ̀ yìí fún, ọmọ tẹ́ ń bá mi tọ́jú yìí, èmi ló bí fún. Bẹ́ẹ̀ sì ṣe ń wo yìí, ọmọ yìí lónìí olónìí tí ò ní dọ̀la Ọlọ́run tó kò bá ń jẹ́ tọ́lọ́run, mo fi sánmọ̀ méjèèjì búra sí i, yọ tẹ̀lé mi lọ.
Will you just shut up?
Sẹ́rí tó dájà lé láàrin mi àti ẹ̀, mo gbà pé mo jẹ̀bi.
Okay.
Nítorí nítòótọ́ mo sa nǹkan kan sí nígbà tí mo fẹ́ fẹ́ ni bí oògùn, ó sì gbà fún mi nu, àwa fẹ́ra wa, oògùn wa ká lójú rẹ̀ nígbà tó bímọ yìí, wọ́n bá lé mi, ó sà lé mi, Ọlọ́run fẹ́ rí mi mọ́, Ọlọ́run fẹ́ rí mi mọ́, bọ̀ fáwọn kan náà wà ní kìnìún. Sẹ́rí ọmọ tẹ́ ń wò yìí, tẹ́ ń wò yìí, ìdí tí mo ṣe fẹ́ mú kóńbí lẹ́ni olónìí ni pé tí màá mú ọmọ ìkóńbí ATM mọ́sìnì mi ibi rẹ̀ rí mọ́.
Gbẹ̀nẹ̀ sọ jáde kó shut up. Sọ́yọ́ ọmọ tó ń wò yìí, ó lè mú kó mi báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Nítorí pé bí ọmọdé ṣe wà, èmi gan fẹ̀mí mi ta káìtì lọ́mọ yìí ṣe wà láyé.
Kíní kan ló bàjá wọ̀ jẹ́ o, apá rẹ̀ tó gùn ju tán lọ yìí náà ni. Ẹ wo ṣẹ́rọ ọmọ tẹ̀ ń wò yìí, ọdún 10 gbáko ńlẹ́ fi lo ajé ara rẹ̀, lẹ́yìn ọdún 10 tán yóò kú dànù.
10 years.
Ah, ó ti kọ́ wá látọ̀ ń pẹ̀lájé rẹ̀ nù.
Bàbá ẹ wá bá ṣe máa elongate life ẹ.
Àmọ́ kan wá ni, tá a bá ti réyàn kan tó lè bú ná ọjọ́ orí rẹ̀, tó lè bùkún tọ̀dọ̀ ẹ̀, tí ó mọ̀ lọ ajé ẹ̀ lọ, ló bá tán.
Kí ni? Ẹ bàbá, ṣe rí nídìílé wa, bàbá bàbá mi 144 ni wọ́n tó fi kú.
Ó ti dá.
Ṣé ti ẹ ń sìn? Bàbá mi náà dẹ̀ dàgbà dáadáa kí wọ́n tó kú, over 100 ni wọ́n. Ó ṣọ̀pá àwọn máa ń lẹ́mìí gígùn ní life wa.
Ọ̀rọ̀ parí ni
In as much as ó yẹ pé àkàtà mi ló tó wa, nǹkan tí mo kàn ní láti mọ̀ ni pé màá dolówó, màá dọlọ́lá tọmọ yìí bá wà ní àkàtà mi.
tí ó pọ̀ dáadáa.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ èmi lè fún díẹ̀, mo lè fún táńṣó nínú life mi kí n fi wà alright.
Àmọ́ àti ilé bàbá yìí á kọ́kọ́ lọ bẹ̀ lọ àwọn onílẹ̀ náà pé ṣé bẹ́ẹ̀ ni sáà lè bù ń bẹ̀, àti pé sọ́jọ́ orí ìwọ náà gùn dáadáa, kọ́mọ lọ jẹ́ ìtí ò ní ju bíi 30 tàbí 40 lọ.
Ẹ dá padà, ẹ dá padà, ọjọ́ orí mi gùn.
Ajẹ́ dẹ́nu mọ̀mọ́ tí dè.
Kí ló dé o bá choose láti lo 100 years láyé yìí? Why are you doing that? You are my son.
Ẹ lẹ́nu ah, ifá yín fọre.
Mo dúpẹ́.
Ah, ifá ní ọjọ́ orí rẹ̀ gùn dáadáa.
Mo dúpẹ́, ifá mi fọre.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ó ti lọ.
Ifá tí ó ti fọre, ẹ lè bù bó jẹ́ bíi 40 ni ẹ bù fún kóun máa lò ń tiẹ̀.
40 years.
Ẹ̀yìn yóò kọ̀ jẹ́ 50 ni.
Ẹ dúró, ṣé bí 188 lèmi bù wá látọ̀run ni?
Kò yé mi sí náà, àmọ́ wọ́n ní ọjọ́ orí rẹ̀ gùn dáadáa.
Ah, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó risky o.
Kò wá risky náà, ilé ìṣì kéré náà, ṣé bẹ́ẹ̀ yìí ti dàgbà díẹ̀, ẹ̀yìn lè fún bíi 70.
Shut up jọ, shut up jọ. Mùsùlùmí ló ń sọ pé kò risky.
Ẹ bá bá ti rí bẹ́ẹ̀ náà ẹ.
A lè já, a lè já sílẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́.
Iṣẹ́ ti bẹ̀ ṣé wọ́n ní sọ́kó yìí.
Gbọ́mọ fún mi.
Ẹ̀fọ́ ni ẹ̀wọ̀n ìgbà tí mo lóyún ni.
Àjọbí ni, àjọbí eléyìí ni. Oh yes, ṣọ ti rí bó ṣe important life. Ká wá imagine, mo ò mọ iye ọjọ́ tí mo kọ bọ̀, ká imagine pé 80 years ni mo kọ láyé.
Ẹ lè kọ 80, ẹ sì kọ 80.
Gbẹ́dọ̀ sọ ọ̀yà wèrè ni wọ́n yọ.
Irọ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ ẹ mọ̀ fi respect sí ẹ mọ̀ mi ní tẹ́lẹ̀ dábàá tí ẹ lo ẹyẹ ọya wèrè ẹ lọ ẹkẹ lò fún mi pé ẹyà wèrè ni ìtẹ́ ẹkẹ lónú.
Ó dá ìkórè ẹ̀ ti gbálẹ̀, mo ní kó ní brain. Now let me tell you something. Ká pé 80 ni mo ní máa lò nígbèsí ayé mi. Mo ní kan fọmọdé ní half nínú nǹkan tí máa lò nígbèsí ayé mi. Mo dẹ̀ ṣe wáyé, I'm 37 years old. Ó sọ fún mi pé 3 years péré ló kù.
Irọ́ ni, 180 lẹ́kọ́, 180 lẹ́kọ́.
Ìwọ ló bọ́ lọ́nkọ́, ìwọ ní secretary Ọlọ́run.
180 lẹ́kọ́ onínú rẹ̀ ní ẹ̀mí onínú rẹ̀ máa gùn, ẹ̀mí onínú rẹ̀ máa gùn.
Ìwọ ní secretary Ọlọ́run. Hey, Mr. Man, Mr. Man, get out of this house.
Wàláhì ń kù síbi.
Get out of this house.
Ẹ̀gbọ́n, wàláhì ń kù síbi. Yàsín mọ̀ mọ̀ gbọ́n.
Oh, ṣe oh, orí mi pé mo múra báyìí. Máa sọ fún ẹ pé bàbá tá òtún ní.
Wàláhì màmá mi nà níbí ọjọ́ wàláhì èmi kẹ́ wẹ̀rẹ̀ lẹ́mí kẹ́ wẹ̀rẹ̀ lẹ́mí kẹ́ wẹ̀rẹ̀ lẹ́mí kẹ́ kí ni wẹ̀rẹ̀ lẹ́mí ọmọ ikú mi.
Máa sọ fún ẹ pé mi ò ń ṣe èèyàn. Ó kè é torí pé mo rí orí mi tí mo múra báyìí. Máa sọ fún ẹ pé bàbá wèrè ní. Ìta, ìta, bọ́ síta.
Ìwọ ìwọ òkè òkú lòkú rẹ̀ ẹ̀mọ̀ kankan ẹ̀ ọmọ màmú kò ní ẹ̀mọ̀ mi.
Òkè òkú kí ni? Òkè òkú kí ni? Òkè òkú. Mo dáwọ́ kúrú lọ́wọ́ ẹ̀ tún mi.
Wọ́n ti bẹ̀rẹ̀ mi jẹ, wọ́n ti bẹ̀rẹ̀ mi jẹ.
Gentlemen, get out of this place.
Òrékè, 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 òrékè lẹ́wà. Ta ló mọ̀jú ẹ̀ kó bá ń sọ fún pé this life na jẹ́jẹ́. If you no do life jẹ́jẹ́, you go fall yakata. If you fall yakata, you go laugh rẹpẹtẹ. Aha. Girl, me, I know say you fine. Òrékelẹ́wà lọ́mọ, ẹlẹ́yinjú ẹgẹ́, apọ́nbépo rẹ̀ abẹ̀fẹ́ ọ̀kìn, ìbàdí àràn òrékelẹ́.